Sí, èmi yọ̀ níwájú rẹ̀. Ó gbé mi ró, èmi ò dẹni ilẹ̀. Títí ayé ni ó máa yìn ọ́ o Jésù. Mo yin Olúwa, Olúwa dára, ó dá mi sí, ó dá mi sí, èmi yọ̀ níwájú rẹ̀ o. Ó gbé mi ró, èmi ò dẹni ilẹ̀. Títí ayé ni ó máa yìn ọ́ o Jésù. Mo yin Olúwa, Olúwa dára. Ó dá mi sí, èmi fayọ̀ hàn níwájú rẹ̀ o. Ó gbé mi ró, èmi ò dẹni ilẹ̀. Títí ayé ni ó mọ̀ kí bàbá kó ṣe o. Mo yin Olúwa, fàánú tí mo rí gbà. Ó dá mi sí, èmi yọ̀ níwájú rẹ̀ o. Ó gbé mi ró, èmi ò dẹni ilẹ̀. Títí ayé ni ó máa yìn ọ́ o Jésù. Mo yin Olúwa, Olúwa dára. Ó pa mí mọ́, mo sùn mo jí láyọ̀ o. Ó ṣe mí lógo, mo jí sínú ọlá rẹ̀. Títí ayé ni ó máa yìn ọ́ o Jésù o. Mo yin Olúwa, fàánú tí mo rí gbà. Ó dá mi sí, èmi yọ̀ níwájú rẹ̀ o. Ó gbé mi ró, èmi ò dẹni ilẹ̀. Títí ayé ni ó máa yìn ọ́ o Jésù. Mo yin Olúwa, Olúwa dára. Ó pa mí mọ́ nínú oore ọ̀fẹ́ rẹ̀ tó ga. Ó ṣe mí lógo nínú ojú oorun mi. Mo wà láyé nípa agbára rẹ̀ ni o. Mo mọ̀ọ́rẹ́, mo yìn ọ́ lógo. Ó ṣe bàbá o, ó dá mi sí, èmi yọ̀ níwájú rẹ̀ o. Ó gbé mi ró, èmi ò dẹni ilẹ̀. Títí ayé ni ó máa yìn ọ́ o Jésù. Mo yin Olúwa, Olúwa dára. Olúwa, Olúwa wa o, orúkọ rẹ̀ tí níyì tó ní gbogbo ayé. Orúkọ rẹ̀ tí níyì tó. Olúwa, Olúwa wa, orúkọ rẹ̀ tí níyì tó ní gbogbo ayé. Orúkọ rẹ̀ tí níyì tó. Olúwa, Olúwa wa o, orúkọ rẹ̀ tí níyì tó kárí gbogbo àgbáyé. Orúkọ rẹ̀ tí níyì tó ní gbogbo ọ̀nà o. Orúkọ rẹ̀ tí níyì tó bàbá mi. Olúwa, Olúwa wa, orúkọ rẹ̀ tí níyì tó ní gbogbo ayé. Orúkọ rẹ̀ tí níyì tó. Ọlọ́run tó pa mí mọ́ o, orúkọ rẹ̀ tí níyì tó. Ayérayé bàbá àgbà o, tó sọ̀nà mi níre, orúkọ rẹ̀ tí níyì tó. Ìwọ tó ṣe mí lógo lójoojúmọ́ o, orúkọ rẹ̀ tí níyì tó. Ọwọ́ agbára ńlá rẹ̀ tó fi gbà mí là o. Orúkọ rẹ̀ tí níyì tó.
Kárí gbogbo àgbáyé pátápátá o. Lórúkọ rẹ̀ tí níyìn tó ṣe bàbá Olúwa. Olúwa wa o, orúkọ rẹ̀ tí níyìn tó ní gbogbo ayé, orúkọ rẹ̀ tí níyìn tó. Ọba tó ṣohun tẹ́nì kankan ò lè ṣe, orúkọ rẹ̀ tí níyìn tó. Ọlọ́run mi tó ṣohun tẹ́nì kankan ò lè ṣe, orúkọ rẹ̀ tí níyìn tó. Ayérayé bàbá àgbà arúgbó ọjọ́ o, orúkọ rẹ̀ tí níyìn tó. Ìbẹ̀rẹ̀ òpin gbogbo, àárín ohun gbogbo, orúkọ rẹ̀ tí níyìn tó. Àtìlẹ́yìn òtítọ́ tí kì í tì ní lójú, bàbá rere, orúkọ rẹ̀ tí níyìn tó. Ọlọ́wọ́ gbọgbọrọ tí àwọn tirẹ̀ nínú ọ̀fìn, orúkọ rẹ̀ tí níyìn tó. Aláàánú gbogbo àgbáyé pátápátá òye níyìn tó. Èmi ni tó jẹ́ èmi ni, èmi ni má ṣe bẹ̀rù rárá, bàbá mímọ́ o. Orúkọ rẹ̀ tí níyìn tó. Àtòfara ti bí òkè gíga tí kì í já ní kulẹ̀ rárá o. Orúkọ rẹ̀ tí níyìn tó. Ní gbogbo ọ̀nà o, mò ń gbé ọ ga bàbá mímọ́. Orúkọ rẹ̀ tí níyìn tó. Ọba àwọn ọba ológo jùlọ. Orúkọ rẹ̀ tí níyìn tó bàbá mi. Olúwa, Olúwa wa o, orúkọ rẹ̀ tí níyìn tó ní gbogbo ayé. Orúkọ rẹ̀ tí níyìn tó Ọlọ́run mi. Olúwa, Olúwa wa, orúkọ rẹ̀ tí níyìn tó ní gbogbo ayé. Orúkọ rẹ̀ tí níyìn tó. Èmi, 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 èmi yìn ọ́ bàbá mímọ́. Èmi, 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 èmi yìn ọ́ o, àtóbi jù o. Àánú rẹ̀ láyé mi, oore rẹ̀ láyé mi, lọ́sàn-án lóru o, láàárọ̀ nídàájí o. Èmi, èmi, èmi yìn ọ́ o bàbá mímọ́.
Èmi yìn ọ́ o bàbá.
Èmi, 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 èmi yìn ọ́ o bàbá. Oore rẹ̀ pọ̀ bàbá, oore rẹ̀ pọ̀ ọmọ, oore rẹ̀ láyé mi gẹ́gẹ́ bí ọmọ o. Èmi, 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 èmi yìn ọ́ o bàbá. Èmi, èmi, èmi yìn ọ́ o bàbá mímọ́. Èmi, èmi, èmi yìn ọ́ o àtóbi jùlọ. Alpha Omega, èmi, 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 èmi yìn ọ́ o bàbá mímọ́. Fún oore rẹ nígbà gbogbo, fàánú rẹ lójoojúmọ́, oore ọ̀fẹ́ rẹ o, tí kò láfiwé o. Èmi, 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 èmi fìyìn ògo fún ọ. Bàbá mi o, èmi, èmi, èmi yìn ọ́ o bàbá. Èmi, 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 èmi yìn ọ́ o bàbá. Oore rẹ pọ̀ bàbá, oore rẹ pọ̀ ọmọ, Oore rẹ láyé mi gẹ́gẹ́ bí ọmọ o. Èmi, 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 èmi yìn ọ́ o Bàbá. Ó ṣe mí láàánú, máa polongo rẹ̀. Ọba tó ṣe mí láàánú, máa pòkìkí rẹ̀ níbi gbogbo fáyé. Ó ṣe mí láàánú, máa polongo rẹ̀. Ọba tó ṣe mí láàánú, máa pòkìkí rẹ̀. Ó ṣe mí láàánú tó ga, tí kò láfiwé, tí kò láfijọ́ o. Èmi á polongo rẹ̀ fún gbogbo ènìyàn níbi gbogbo lágbàáyé pé ìwọ nìkan lọ́lọ́run, kò sẹ́ni bí rẹ̀ mọ́. Ó ṣe mí láàánú, màá ròyìn títóbi rẹ̀ ní gbogbo ọjọ́ ayé mi pátápátá, wípé ìwọ lọba tí gbani lágbàtán. Ó ṣe mí láàánú, màá ròyìn títóbi rẹ̀, wípé ìwọ lọ́lọ́run. Nígbà tí ènìyàn já ní kulẹ̀, ìwọ ló ń jẹ́ agbára fúnni pátápátá. Ó ṣe mí láàánú o. Nígbà gbogbo lèmi yóò máa polongo rẹ̀. Nígbà táyé ta mí nù, wípé ìwọ nìkan lọba tó dúró tì mí. Ó ṣe mí láàánú o, màá polongo rẹ̀ kárí gbogbo àgbáyé o, pé ìwọ nìkan lọ́lọ́run bàbá mi. Ó ṣe mí láàánú, màá polongo rẹ̀. Ọba tó ṣe mí láàánú, màá pòkìkí rẹ̀. Ó ṣe mí láàánú o. Èmi mọ rírì títóbi rẹ̀ láyé mi. Ó ṣe mí láàánú. Mo mọ rírì iṣẹ́ agbára rẹ̀ láyé mi. Ó ṣe mí láàánú o. Ni mo ṣe mọ́pẹ́ ìyìn ògo wá fún ọ. Ó ṣe mí láàánú. Gbogbo àgbáyé ni mo máa sọ fún lójoojúmọ́ wípé ìwọ lọba tó gbà mí là o. Ó ṣe mí láàánú. Máa polongo rẹ̀. Ọba tó ṣe mí láàánú. Máa pòkìkí rẹ̀. Ó ṣe mí o, ó ṣe mí láàánú. Àánú tó ga o. Máa polongo rẹ̀ nígbà gbogbo, níbi gbogbo. Ọba tó ṣe mí láàánú. Máa pòkìkí rẹ̀. Pé ìwọ nìkan lọ́lọ́run, ó ṣe mí láàánú. Pé ìwọ nìkan látóbi jùlọ, polongo rẹ̀. Kò sẹ́lòmíràn lẹ́yìn rẹ̀, ọba tó ṣe mí láàánú tó ga tó pọ̀ o, máa pòkìkí rẹ̀. Òní ni ọjọ́ 15 nínú oṣù, èyí tí í ṣe ọjọ́ ìyìn, ọjọ́ kan láàrin oṣù. Gbọ́, jẹ́ ọmọ tó mọ̀re, Jẹ́ ká jọ fi inú dídùn àti ayọ̀ yìn Ọlọ́run lógo. Fún ìdí èyí, porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún oore ńlá àwọn èyí tí wọ́n ṣe nínú ayé mi nígbà gbogbo, láti lè wà níwájú rẹ, láti tún lè yìn ọ́ lógo, láti lè gbórúkọ rẹ ga nínú ìyìn ọjọ́ kan láàrin oṣù tí í ṣe 15 oṣù, láti lè gba ire ọ̀tun láti inú ìyìn, láti lè fi ìyìn gba ìbùkún ọ̀tun, láti lè fi ìyìn gba ire ọ̀tun. Olúwa ọmọ ṣe àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo dá gbogbo yìí padà sọ́dọ̀ rẹ, mo dá gbogbo ọlá padà sọ́dọ̀ rẹ, nítorí pé tìrẹ nìkan ní ṣe. Ìwọ bá tí kìí ké ògo rẹ pé tí kìí pé ògo rẹ pẹ̀lú ẹnikẹ́ni, tí kìí fi ìyìn rẹ fún ìgbẹ́ ọmọ ṣe. Ọlọ́run ayé, mo sọ wípé o ṣe. Ológo jùlọ, mo sọ wípé o ṣe. Ìbẹ̀rẹ̀ àtòpin, mo sọ wípé o ṣe. Èyí fún oore ńlá yìí tí wọ́n tún ṣe nínú ayé mi, àìlá tuntun lè wà níwájú rẹ, àìnínú ìyìn ọjọ́ kan láàrin oṣù tí í ṣe 15 oṣù. Olúwa, ti tó oṣù tó tún jẹ́ kó tó ṣe ojú mi nípa agbára àti àṣẹ rẹ. Èyí fún agbára àti okun tí wọ́n tún fún mi láti lè wà níwájú rẹ, láti lè yìn ọ́, láti lè gbórúkọ rẹ ga, láti lè fọ́ pàtó forúkọ rẹ, fún gbogbo oore ọjọ́kan ọjọ́kan tí wọ́n ṣe nínú ayé mi, fún gbogbo àtìlẹ́yìn ojoojúmọ́, àní fún gbéga ojoojúmọ́. Olúwa ọmọ ṣe. Àní fún ire èyí tó tún fún mi láǹfààní láti lè gbà nínú ìyìn yìí, àní fún ìṣelógo tí wọ́n tún ṣe mí lógo nínú ìyìn yìí, àní fún ìbùkún tí wọ́n tún bùkún mi nínú ìyìn yìí, àní fún ìtẹ̀síwájú rẹ tó tún mú kó tún tẹ báyé mi nínú ìyìn yìí. Olúwa, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo dá gbogbo yìí padà sọ́dọ̀ rẹ. Ó ṣe Ọlọ́run ayérayé, Ọlọ́run ológo jùlọ, mo gbórúkọ rẹ ga. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ. Èyí fún ọ̀rọ̀ rẹ èyí tí ó tún fi kọ́ mi, tó tún fi gbọ́ mi, tó tún fi yé mi yékéyéké, àìnípasẹ̀ àìní nínú nípasẹ̀ ẹ̀kọ́ ọ̀rọ̀ rẹ títí orí tẹ̀lé ajé àìtí ìyìn ọjọ́ kan àìláàrin oṣù yìí. Olúwa ọmọ ṣe o, ológo jùlọ ọmọ ṣe o. Ètò pé nípa agbára àti àṣẹ rẹ, nípasẹ̀ ìyìn ọjọ́ kan láàrin oṣù tí 15 oṣù títọ́ tẹ̀ yé, àní ẹ̀rí ayọ̀ mi yóò tún wá gbòòrò ju àtiwá lọ, ìyanu ayọ̀ tó bẹ̀rẹ̀ ní ayé àtiwá lọ, àyípadà yóò tún dé bá ayé mi àtiwá lọ, ayé bó tó mọ fọ́ nínú ògo àtiwá lọ, àní ògo tuntun àní yóò tún wọnú ayé mi wá. Òṣìṣẹ́ bàbá mẹ̀mí mọ́ ní gbogbo ọ̀nà, mo gbórúkọ rẹ ga, àní mo yàn ológo, mo sọ wípé ṣé àti ọba ọpẹ́ àti ìyìn. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. À ń kà nínú ìwé orin Dáfídì orí 38, a kà ẹsẹ̀ 30 dé 35. Ìwé orin Dáfídì 18, a kà ẹsẹ̀ 30 dé 35. Bí ó ṣe ti Ọlọ́run ni ọ̀nà rẹ̀ pé, àti rídìí ọ̀rọ̀ Olúwa, òun ni àpáta fún gbogbo àwọn tí ó gbẹ́kẹ̀lé. Nítorí pé ta ni ń ṣe Ọlọ́run bí kò ṣe Olúwa? Tàbí ta ni ń ṣe àpáta bí kò ṣe Ọlọ́run wa? Ọlọ́run ni ó fi agbára dì mí ní àmùrè, ó sì mú ọ̀nà mi pé. Ó ṣe ẹsẹ̀ mi bíi ti ẹsẹ̀ àgbọ̀nrín, ó sì gbé mi ka ibi gíga mi. Ó kọ́ ọwọ́ mi ní ogun jíjà, tó bẹ́ẹ̀ tí apá mi fa ọrùn idẹ. Ìwọ ti fi asà ìgbàlà rẹ fún mi pẹ̀lú, ọwọ́ ọ̀tún rẹ sì gbé mi dúró, àti ìwà pẹ̀lẹ́ rẹ sọ mí di ńlá. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ Ọlọ́run, ìwọ tó fi ọwọ́ agbára rẹ ńlá sọ mí di ńlá lóòrèdóòrè. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ Ọlọ́run, ìwọ tó ń fi ọwọ́ agbára rẹ ńlá sọ mí di ńlá ní òrèdóòrè. Gbọ́, a wà nínú ìyìn ọjọ́ kan, ìyẹn 15 oṣù, èyí tí a mọ̀ ṣe lóòrèdóòrè lónìí. Mo ní ìdánilójú àti ìgbàgbọ́ wípé o mú ayọ̀ rẹ, ìdùnnú rẹ àti ìgbàgbọ́ rẹ dání láti fi yin Ọlọ́run lógo nínú ìyìn títí tọ̀tẹ̀ yìí. Mo sì ní ìgbàgbọ́ wípé kí ni kò sí ohun kan èyí tí ó lè dí ọ lọ́wọ́ láti yin Ọlọ́run lógo, nítorí pé gbogbo wọn pátá ni ó ti rán wọn lọ sínú ìgbèkùn. Mo sì nígbàgbọ́ wípé kí ni gbogbo ohun tó nílò láti fi yin Ọlọ́run ló ti ṣètò sílẹ̀. Bẹ́ẹ̀ gẹ́gẹ́, mo tún nígbàgbọ́ nínú rẹ wípé láti irun rẹ dé èékánná ẹsẹ̀ rẹ, ó ti yọ̀ǹda gbogbo wọn láti yin Ọlọ́run lógo, nítorí wípé kí ni Ọlọ́run yìí ó tọ́, ó sì yẹ láti máa yìn.
Ẹni tó fi ọwọ́ ọ̀tún agbára rẹ̀ tó fi gbé mi àti ẹ, tó fi gbé wa nínú ojoojúmọ́, èyí tó fi sọ wá di rírà ní òrèdóòrè. So ó yẹ láti mọ ìyìn bàbá yẹn, ó yẹ láti dá gbogbo padà sọ́dọ̀ bàbá yẹn. Tó bá jókòó, tó bá wò gbé ayé rẹ ní 15 oṣù tó lọ tá yìí, ibo lọ wà, kí ni bó ló ṣe ẹ ẹ ti pè, kí ni àwọn ìlàkọjá tó ń là kọjá? Tó bá tún wá wò nínú títí láti gbà yẹn títí tó fi di 15 oṣù ti tòní, kí ni àwọn kan tó ń là kọjá? Kíyèsí nínú ìyìn ọjọ́ 2 tó parí oṣù tó lọ àti nínú ìyìn ọjọ́ 3 tó bẹ̀rẹ̀ oṣù tó lọ, tó bá kíyèsí, ó rí wípé kí ni Ọlọ́run bẹ ayé rẹ wò gẹ́gẹ́ bí ó ṣe bẹ ayé tèmi náà wò. So kí ló wá dé tàfi ṣe kí ni tó fi nílé sọ, tó fi nílé yìí nínú 15 oṣù títí ọ̀tẹ̀ yìí? Nítorí wípé kí ni yóò tún bẹ ayé mi wò, yóò tún bẹ ayé rẹ wò, yóò tún bẹ ìrìn àjò rẹ wò, yóò tún ṣe ọ̀nà ẹnìkọ̀ọ̀kan wá nílé ju tàtẹ̀wá lọ. Ìdí tó jẹ́ pé o gbọ́dọ̀ yin Ọlọ́run yẹn ju ti àwọn àtẹ̀yìnwá lọ, ìdí àtijọ́ ń jùmọ̀ yẹn bọ̀, nítorí pé kí ni òun ló fi ọwọ́ ọ̀tún agbára rẹ̀ tó fi sọ ẹnìkọ̀ọ̀kan wá di nílá lójoojúmọ́ àti lóòrèdóòrè. Ó ní bí ó ṣe ti Ọlọ́run ni ọ̀nà rẹ̀ pé àti rídìí ọ̀rọ̀ Olúwa, òun ni àpáta fún gbogbo àwọn tí ó gbẹ́kẹ̀lé. Ọ̀nà Ọlọ́run pé, òtítọ́ àti òdodo sì ní ọ̀rọ̀ rẹ̀, ètò pé kò sí ẹni tí ò tí ì rídìí rẹ̀ wípé òtítọ́ àti òdodo lọ́lọ́run. Àwọn tí wọn ò tí ṣalábàápàdé ìrere lókù tí wọn ò tí mọ̀ pé òtítọ́ àti òdodo ní ọ̀rọ̀ Ọlọ́run. Ṣùgbọ́n àwọn tí wọ́n fi èrò gbá ènìyàn láti fi múyàn wọnú ìgbèkùn Sátánì, láti fi múyàn wọnú abẹ́ ẹrú títí wọn gangan, àwọn ni wọ́n ṣe kí ni wọ́n ń kọ̀ láti fi òtítọ́ àti òdodo Ọlọ́run hàn àwọn ènìyàn wípé lóòótọ́ àti lódodo Olúwa ọ̀ní pípé ni ọ̀nà rẹ̀ sì pé. So ẹnìkan tí ń gbà pẹ̀lú àwọn tirẹ̀ ni àìgbọ́n tó wí ni òun ní àpáta fún gbogbo àwọn tí wọ́n ṣe kíni, tí wọ́n gbẹ́kẹ̀lé. Níwọ̀n bá tó jẹ́ pé Ọlọ́run ló gbẹ́kẹ̀lé tó sì gbára lé, ó ń gbọ́dọ̀ yọ dájú wípé kíni ó tọ́ sí ọ láti yin Ọlọ́run yẹn tí gbogbo tí ń bẹ nínú rẹ, láti orí rẹ dé àtẹ́lẹsẹ̀, tí gbogbo agbára èyí tí Ọlọ́run fi fọ́. Nítorí wípé kíni tí ó bá jẹ́ àpáta fọ́ ni, tí ó bá jẹ́ àpáta fọ́ mi ni, àmọye ìjì tó ti jà, àmọye òjò tó ti rọ̀, àmọye bẹ́ẹ̀ tí pè afẹ́fẹ́ tó ti fẹ́, àmọye òtútù tó ti kíni tó ti mú, àmọye bẹ́ẹ̀ tí pè ọyẹ́ tó ti mú, àmọye bẹ́ẹ̀ tí pè eruku àbọ̀dè èyí tó ti fẹ́, àmọye bẹ́ẹ̀ tí pè àrá èyí tó ti sán. Ṣùgbọ́n ọ̀kankan nínú wọn kò sọ wòdì sí ayé rẹ, kò sọ wòdì sí ayé mi, kò sọ wòdì sí ayé ẹnì kọ̀ọ̀kan wa, nítorí pé kíni Ọlọ́run jẹ́ àpáta ààbò fún ẹnì kọ̀ọ̀kan wa. So tí Ọlọ́run bá jẹ́ àpáta ààbò fún ẹnì kọ̀ọ̀kan wa ni gbó bí a ṣe ń sùn yẹn, ọmọ yẹ àwọn àjálù tí ń ṣẹlẹ̀, àwọn ìjọba òkùnkùn, gbogbo àwọn iṣẹ́ tí wọ́n ń ṣe lóru, mélòó ni ó rí nínú wọn? Bí a ṣe ń lọ, bí a ṣe ń bọ̀, àwọn ilẹ̀ tá à ń tẹ̀ lọ, tá à ń tẹ̀ bọ̀, sọmọ àwọn kòtò tó orí náà rí, àwọn kòtò tí wọ́n ń gbẹ́lẹ̀, sọ orí náà rí àwọn okùn tí wọ́n ń dẹ sílẹ̀, sọ orí náà rí àwọn àwọn tí wọ́n ń dẹ sílẹ̀, ṣùgbọ́n òun gbìn lórí rẹ̀ kọjá ọjà sínú rẹ̀, òun àwọn àti àwọn kòtò tí wọ́n ń gbẹ́ sílẹ̀, ọ̀kánkán nínú rẹ̀ kò mú ọ, nítorí wípé kìíní Ọlọ́run jẹ́ àpáta fún ọ, Ọlọ́run jẹ́ àpáta fún mi. Wọ́n àwọn ọ̀rìn ọ̀nà jíjìn tí orin àti títòsí, yálà orí sẹ̀, yálà ọ̀hún ọkọ̀ ni, tí wọ́n kọ́ gbogbo àwọn ìrìn àjò yẹn kò sí ewu lójú ọ̀nà ni. Tí ó bá sí ewu lójú náà, bóyá àwọn tí wọ́n l'accident sí l'accident, wọ́n sọ̀rọ̀ ẹnìkan wípé kí ni mọ́tò gbá, ó sì ṣe kí ni, ó sì fò láti ilẹ̀ lẹ̀, mọ́tò gbá débi bẹ́ẹ̀ kí wọ́n gbá bọ́ọ̀lù, ó kò nílẹ̀, ó sì lọ sóko àfi burúrú. Nígbà tí ó bọ̀lẹ̀ báyìí, òkú rẹ̀ ló ṣe kí ni, ló ń tilẹ̀ lẹ̀. Nínú àwọn bélò tí wọ́n fẹ́ fò títì, bóyá jẹ́ pé òun nìkan ni mọ́tò ṣe kí ni, mọ́tò gbá. Gbogbo léyìí nítorí wípé kí ni kò rí àdúgbà, nítorí pé kí ni àpáta Ọlọ́run kò jẹ́ ààbò fún. Ṣùgbọ́n èmi àti ẹ, ọmọ iye mọ́tò tá a ti ń fò, ọmọ iye títì tá a ti ń fò ni, ọmọ iye àwọn ojú ọ̀nà tí ó léwu tó jẹ́ àwọn ọ̀nà ọkọ̀ wọ́rọ́wọ́rọ́ gbágá àti àwọn tá a sí ìjẹ́ pé wọ́n jẹ́ oníwàkuwà tá a ti rìn, mọ́tò mélòó ló fara gún wa débi pé yóò yà wá lára. Àwọn kan bẹ tí mọ́tò tiẹ̀ gbà, ṣùgbọ́n kí ni wọn ò tẹ̀ mọ̀ pé mọ́tò gbà tó pé nǹkan kan kò ṣe wọn, nítorí pé Ọlọ́run jẹ́ àpáta fún ẹnì kọ̀ọ̀kan wa. So ìdí tó jẹ́ pé kí ni o gbọ́dọ̀ fi ayọ̀ àti dídùn àti tara yìn Ọlọ́run yẹn lógo, nítorí pé ta ni ó ta ní ṣe Ọlọ́run bí kò ṣe Olúwa, tàbí ta ni ń ṣe àpáta bí kò ṣe Ọlọ́run wa? Lẹ́yìn Ọlọ́run yìí kò sí Ọlọ́run kankan níbi mọ́, níbi kankan mọ́. Lẹ́yìn ẹni tá à ń pè ní àpáta, ẹni tó dọ̀run àti ayé tí ó pè ní òun ní àpáta ìdìgbòlù, ẹni tó bá kọlù òun afọ́tútù, ẹni tó bá sì kọlù alọ́lùlù. Kò sí aláàbò kankan níbi kankan mọ́, òun nìkan ní ààbò àti olùpamọ́, olùpèsè, olùrànlọ́wọ́, alátìlẹ́yìn, aláàánú, olórí ọ̀fẹ́ jùlọ.
Nígbà gbogbo, lọ́jọ́ gbogbo, ní gbogbo ọ̀nà. So fún ìdí èyí, mo rí i pé kí ni ó ṣe pàtàkì fún ọ, ó ṣe pàtàkì fún mi láti fi ayọ̀ àti dídùn láti fi yin Ọlọ́run lógo gẹ́gẹ́ bí ẹni tí ọmọ oore Ọlọ́run. Abala kìíní ọdún 2024, wo bá a ṣe làjá ní ẹ̀rọ àtàlàfíà láì mú ewu kankan dání. Bí àwọn bẹ́ẹ̀ ti pè, ṣùgbọ́n kan tiẹ̀ tilẹ̀ wà, ṣùgbọ́n aborí rẹ̀ nítorí wípé kí ni Ọlọ́run jẹ́ àpáta mi, Ọlọ́run jẹ́ àpáta rẹ̀, nítorí pé Ọlọ́run jẹ́ ààbò rẹ̀, Ọlọ́run jẹ́ ààbò mi, nítorí pé Ọlọ́run jẹ́ aṣíwájú àtàkẹ́yìn fún mi, ó jẹ́ aṣíwájú àtàkẹ́yìn fún ọ, ló jẹ́ ká borí rẹ̀. Ìbámọ̀ ṣe bẹ́ẹ̀ ni àwọn ṣùgbọ́n yẹn tá à ń wò yẹn tá a fojú jẹ wípé kí ni kò tó nǹkan kan, ṣe ọkọ mi bẹ́ẹ̀ ni pé ọkọ̀ bá kò fẹ́ gbé wa lọ no, ó ti palẹ̀ mọ́ láti gbé wa lọ pátápátá. Ọpẹ́lọpẹ́ Ọlọ́run, ọpẹ́lọpẹ́ Jésù Kristi nínú ayé mi, nínú ayé rẹ, ní ó jẹ́ kó ṣe kíni, ní ó jẹ́ kí o ní àǹfààní àti lè jàre rẹ, àti lè jàre mi, àti lè jàre àwọn ẹnì kọ̀ọ̀kan wa gẹ́gẹ́ bí àyànfẹ́ Ọlọ́run tó jẹ́ tá fi lè borí wọn. So fún ìdí èyí, ó ṣe pàtàkì láti yin Ọlọ́run, láti dá gbogbo padà sọ́dọ̀ tó pé lẹ́yìn rẹ̀ kò sẹ́ni kankan tó yẹ láti mọ yìn, láti mọ ìgbéga mọ́. Ọlọ́run ni ó fi agbára dì mí ní àmùrè, ó sì mú ọ̀nà mi pé. Tí Ọlọ́run bá fi agbára dì ẹnì kọ̀ọ̀kan wa lámùrè ni ọ̀nà wa kò lè pé. Abálájọ tó fi sọ tí ẹrú olórí ẹrú àwọn Abraham sọ wípé kí ni Ọlọ́run ṣe ọ̀nà mi ní rere. Á rí pé gbàtọ́ Ọlọ́run ṣe ọ̀nà rẹ̀ ní rere, kí ni tó ṣẹlẹ̀? Ohun tó wá lọ, ó bá pàdé. Ìtọ́ yẹ kó mú gangan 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 ló mú wá fún Ísákì, nítorí wípé kí ni Ọlọ́run sọ̀nà rẹ̀ ní rere. Ọlọ́run ló sọ̀nà tèmi àti ẹ̀ náà ní rere, tó fi jẹ́ pé gbogbo ìrìn àjò wa ìfi ń já sí ọpẹ́, ń já sí ẹ̀rí, ń já sí ìgbéga àti ìdùnnú nígbà gbogbo, tó fi jẹ́ wípé àwọn ọ̀nà táwọn èèyàn rìn tí wọ́n ń sunkún, àwa ń rìn, ṣùgbọ́n kí ni tá à ń ṣe? À ń yọ̀, à ní ẹ̀rí rere. Ọ̀rọ̀ wa jọ̀rọ̀ wípé kí ni òkè tálágbára gùn tó mí ẹlẹ́. Àìmí gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run, mo gun, mo ń yan fada, mo sì ń yọ̀ nínú Ọlọ́run ọ̀gá ògo, ẹni tó fẹ́ mi ju bí mo sì fẹ́ ara mi lọ. Ó ní ó ṣe ẹsẹ̀ mi bíi ti àgbọ̀nrín, ó sì gbé mi ka ibi gíga. Ó kọ́ ọwọ́ mi ní ogun jíjà tó bẹ́ẹ̀ tí apá mi fa ọrùn idẹ. Ìwọ ti fi asà ìgbàlà rẹ fún mi pẹ̀lú ọwọ́ ọ̀tún rẹ sì gbé mi dúró, àti ìwà pẹ̀lẹ́ rẹ sọ mí di nílá. Ó ṣe ẹsẹ̀ mi bí ẹsẹ̀ àgbọ̀nrín. Ìtó túmọ̀ sí wípé kí ni ibi tí mo bá fẹ́ sáré lé, mo lè sáré bẹ́ẹ̀, bó àṣìwé mo sì lè mọ̀ tẹ́lẹ̀, kò sí ohunkóhun kan tó lè kọ́ mi lẹ́sẹ̀ àbí dá mi dúró wípé kí ni kí n má dé ibi tí mo bá fẹ́ dé àbí kí n má dé ibi tí mo bá fẹ́ lọ. Ìtọ́ ń sọ fún èmi àti ẹni wípé kí ni ìrìn àjò abala kejì 2024 yìí, níwọ̀n bá tí èmi àti ẹ bá sì dúró nínú ìfẹ́ rẹ̀, àyè ó sì tún mọ̀ gbà wá láti mọ tinú ògo bọ́nú ògo, inú gbéga bọ́nú gbéga, inú ìṣèlú bọ́nú ìṣerere. Ojoojúmọ́ ọwọ́ ọ̀tún wa gba ìsìtún wà pẹ̀lú wa láti mọ gbé ẹnì kọ̀ọ̀kan wa lórí sókè níbikíbi yòówù kó wù kó lè wà, ẹni yòówù kó wù kó jẹ́. Kìkìdá ní pé kó láti rí pé kí ni ó jẹ́ ọmọ tó ń gbọ́ràn, tó sì ń gbé nínú ìfẹ́, tó sì rìn nínú òtítọ́ àti nínú òdodo rẹ̀. Lẹ́yìn rẹ̀, ó ní ó kọ́ ọwọ́ mi ní ogun jíjà tó bẹ́ẹ̀ tí mo lè fa idẹ. Agbára kí ni mo ní? Egun kí ni mo ní? Tírẹ́nì wo mo lè ṣe? Ṣùgbọ́n nípa oore ọ̀fẹ́ àti ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn Ọlọ́run alààyè, ẹni tí mo bá gbá mú, màá rún wómúwómú. Èyí nídàá tí lọ ọwọ́ kejì, ọwọ́ kan lásán gan ti tó láti fi rún, nítorí pé Ọlọ́run ló ṣe agbára fún mi, kì í ṣe ènìyàn. Ní tí mo sọ fún ọ ni wípé kí ni kì í ṣe pé kó múyàn kọ́ wá nọ́nọ́nọ́nà nípa wípé kí ni kò lè báyàn wí àbí lọ́nà kan àbí lọ́nà mìíràn yẹ pé àwọn èèyàn mọ̀ dìde ogun sí ọ ṣùgbọ́n wò ní borí, àwọn èèyàn mọ̀ dìde ogun sí mi ṣùgbọ́n wò ní lè borí, nítorí pé kí ni Ọlọ́run ló ṣe agbára mi. So nígbà tó ní kọ́ mi ní ogun tí àwọn mi lè fàdé ẹni pé nípasẹ̀ ìkọ́ni rẹ̀ àti agbára tó fi fún ni, mo lè mọ àwọn ìgbésẹ̀ tó yẹ kí n gbé àti èyí tí kò yẹ kí n gbé láti lè borí ogun. Nígbà tí wọ́n bá gbé wá, àkókò tó bá yẹ kí n yọ kí n bínú, màá bínú. Àkókò tó bá yẹ kí n dákẹ́, màá dákẹ́, màá mọ̀ wò wọ́n rán, nítorí pé ìsìn mọ́ borí ogun nígbà gbogbo. Gẹ́gẹ́ bí àkókò wo ṣe gbà wá láyè, á wọnú ìyìn lọ nísìn. Ní ẹsẹ̀ 35, ó sọ wípé kí ni ó bẹ́ẹ̀ tí pé ìwọ ti fi asà ìgbàlà rẹ fún mi pẹ̀lú ọwọ́ ọ̀tún rẹ ni ó sì ọwọ́ ọ̀tún rẹ sì gbé mi ró, àti ìwọ fi ìwọ sì ìwọ rẹ ìwọ àti pẹ̀lú àti ìwà pẹ̀lẹ́ rẹ sọ mí di ńlá. Ọwọ́ ọ̀tún Olúwa ló gbé mi ró, ìwà pẹ̀lẹ́ rẹ̀ ló sì sọ mí di nílá, òun ló sì fi àṣà ìgbàlà rẹ̀ fún wa. So fún ìdí èyí, ẹni tó ṣe ọ lóore tó báyìí, tó ṣe mí lóore tó báyìí, ó yẹ láti yìn, ó yẹ láti gbéga. Jẹ́ kájọ jùmọ̀ yìn Ọlọ́run yẹn, kájọ jùmọ̀ gbólúwa yẹn ga. Ó ní ìyìn ní la ní láti fi yìn Ọlọ́run lógo gẹ́gẹ́ bí ìṣe wa ní gbogbo 15 oṣù tí ń ṣe ìyìn ẹ̀kan láàrin oṣù kó tó wá kan títí ẹ̀ẹ̀mejìlá oṣù. So báyìí, jẹ́ ká lọ láti lọ yìn Ọlọ́run lógo. Ayọ̀, ìdúdúdú, ìgbàgbọ́, aráyà rẹ, Olúwa fi yìn Ọlọ́run, fi yìn Ọlọ́run lógo. Láti rorí rẹ̀ dé àtẹ́lẹsẹ̀, yọ̀ǹda gbogbo wọn kí wọ́n lè fi yìn Ọlọ́run lógo. Ohunkóhun tó bá ní tó bá lè fi yìn Ọlọ́run lógo, lò láti fi yìn Ọlọ́run lógo. Bá a ṣe ṣeré, ó sì ti dára fún wa. Ní orúkọ Jésù Kristi Olúwa wa, Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Gẹ́gẹ́ bí ọmọ tó mọ̀ọ́re, jẹ́ ká lọ láti lọ yìn lógo. Má ṣe gbàgbé, akọrin, àyìn, gbogbo tó bá nílò láti fi yin Ọlọ́run yẹn lò, bóyá àtẹ́wọ́ rẹ ni, ohùn rẹ ni, ijó ni, ìlù ni, lò láti fi yin Ọlọ́run lógo. Ohun kan tó kàn sí pàtàkì, tó ṣe pàtàkì tí mo fẹ́ pè ọ́ sákìyèsí ni wípé yìn nínú ìgbàgbọ́, yìn nínú ayọ̀, yìn nínú ìdùnnú, yìn gẹ́gẹ́ bí ọmọ tó mọ̀ọ́re. Lẹ́yìn rẹ̀, tá bá ti yìn tán, a gbàdúrà, a béèrè fún agbára àti iná Ẹ̀mí Mímọ́. Tá bá ti béèrè fún agbára àti iná Ẹ̀mí Mímọ́, bí àkókò bá gbà wá láàyè, a gbàdúrà ẹyọ kan. Tí àkókò bá sì sí náà, a ṣe oore ọ̀fẹ́, a sì ń tẹ̀síwájú. Má sì gbàgbé bá a sì máa ṣe ní gbogbo àkókò yìí nìyẹn. À ń yìn, so fi gbogbo ara yìn, má retí àdúrà kankan lọ́tẹ̀ yìí lẹ́yìn àdúrà ẹyọ kan. Àdúrà ẹyọ kan náà bákan méjì ni, ṣùgbọ́n ìyìn yẹn, à ń yìn, so fi gbogbo ọkàn yìn, nítorí pé Ọlọ́run ti gbọ́ tirẹ̀, yóò sì tún gbọ́ tirẹ̀. Nínú ìyìn yẹn, yóò tún wá gbọ́ tirẹ̀ ju tàtẹ̀yìnwá lọ. So jẹ́ kí ayọ̀ àti dídùn rẹ kó kún láti fi yin Ọlọ́run lógo. Kò wo bí mo ti hùwà, kò wo bí mo ti ṣe, kò wo bí mo ti sọ̀rọ̀, ó ṣáà ń tọ́jú mi lójoojúmọ́. Rárá, kò wo bí mo ti hùwà, kò wo bí mo ti ṣe, kò wo bí mo ti sọ̀rọ̀, ó ṣáà ń tọ́jú mi lójoojúmọ́. Ọlọ́run kò máa wo bí mo ti hùwà. Jésù mi kò máa wo bí mo ti ṣe. Ẹlẹ́dàá mi kò máa wo bí mo ti sọ̀rọ̀. Wọ́n pahùn pọ̀, wọ́n ṣáà ń tọ́jú mi lójoojúmọ́ ṣá. Kò wo bí mo ti hùwà. Kò wo bí mo ti ṣe. Kò wo bí mo ti sọ̀rọ̀. Ó ṣáà ń tọ́jú mi lójoojúmọ́. Ọlọ́run fẹ́ mi, ó fẹ́ mi ju bí mo ṣe fẹ́ra mi lọ. Ìfẹ́ rẹ̀ sí mi ó ga, kò láfiwé rárá o. Kò fi wo bí mo ṣe ń hùwà o. Kò tún wo bí mo ṣe ń ṣe o. Kò mọ̀ tún wo àwọn ìwà tí burúkú tí mo wù o. Ó fi ojoojúmọ́ tọ́jú mi ṣá ni. Kò wo bí mo ti hùwà o. Kò wo bí mo ti ṣe. Kò wo bí mo ti sọ̀rọ̀. Ó ṣáà ń tọ́jú mi lójoojúmọ́. Ọlọ́run kò wo bí mo ti hùwà. Jésù mi kò wo bí mo ti ṣe. Ẹ̀mí Mímọ́ kò wo ìrìn jákujàku mi o. Wọ́n parapọ̀, wọ́n ṣera wọn lọ́kan ní orí ọ̀rọ̀ mi. Wọ́n ṣáà ń ṣìkẹ́ mi ní gbogbo ọ̀nà o. Ó ṣe bàbá, kò wo bí mo ti hùwà o. Kò wo bí mo ti ṣe. Kò wo bí mo ti sọ̀rọ̀. Ó ṣáà ń tọ́jú mi lójoojúmọ́. Mo wo wájú mi, Ọlọ́run. Ìwọ ṣá ni mò ń rí. Mo tún wo ẹ̀yìn mi o. Ìwọ ló ṣàgbára mi. Àtọ̀tún àtòsì mi, ìwọ ló ń gbé mi ró. Mo wo wájú mi, Ọlọ́run mi, nígbà gbogbo ìwọ ni mò ń rí. Mo tún wo ẹ̀yìn mi o. Agbára rẹ ló ń tì mí lẹ́yìn. Àtọ̀tún àtòsì mi, agbára rẹ ló ń gbé mi ró ni mo ṣe rí pé bẹ́ẹ̀nìyàn ti pọ̀ tó nínú ayé, ó rántí mi. Ó ṣé bàbá, ó ṣé, Ọlọ́run mi o. Bẹ́ẹ̀nìyàn ti pọ̀ tó nílé ayé, ó rántí mi sí rere lójoojúmọ́. Ó ṣé, ó ṣé, Ọlọ́run mi o. Bẹ́ẹ̀nìyàn ti pọ̀ tó nílé ayé, ó rántí mi. Ayérayé bàbá, mo gbé ọ ga o. Ó ṣé, Ọlọ́run mi o. Bẹ́ẹ̀nìyàn ti pọ̀ tó nílé ayé, ó rántí mi. Mo wo wájú mi o nígbà gbogbo bàbá. Ọlọ́run, ìwọ nìkan lèmi ń rí. Nígbà tí mo bá wẹ̀yìn o, agbára rẹ ló tì mí lẹ́yìn o. Àtọ̀tún àtòsì mi, agbára rẹ ló ń gbé mi ró. Bá mo bá wo wájú mi, Ọlọ́run mi, lójoojúmọ́, ìwọ ni mò ń rí. Bá mo wo ẹ̀yìn mi, ìwọ ló ṣe agbára mi. Àtọ̀tún àtòsì mi, Ọlọ́run, agbára rẹ ló ń gbé mi ró. Ni mo sì ń ké fún gbogbo àgbáyé wípé, ah, ó ṣé, Ọlọ́run mi o. Bẹ́ẹ̀nìyàn ti pọ̀ tó nílé ayé, ó rántí mi sí rere nígbà gbogbo. Ó ṣé, ó ṣé, ó ṣé, ó ṣé o. Ọlọ́run mi o. Bẹ́ẹ̀nìyàn ti pọ̀ tó nílé ayé, ó rántí mi sí rere, sí rere, sí rere. Ó ṣé, Ọlọ́run mi o. Bẹ́ẹ̀nìyàn ti pọ̀ tó nílé ayé, ó rántí mi. Ọlọ́run àgbáyé o, you are mighty. Ọlọ́run àgbáyé o, you are mighty. Ṣebí ìwọ ló fojú ọ̀run ṣaṣọ bora o. Ṣebí ìwọ ló fojú ọ̀run ṣaṣọ bora o. Ọlọ́run àgbáyé o, you are mighty. Ọlọ́run àgbáyé o, you are mighty. Ọlọ́run àgbáyé o, you are mighty. Ṣebí ìwọ ló fojú ọ̀run ṣaṣọ bora o. Ṣebí ìwọ ló fojú ọ̀run ṣaṣọ bora o. Ọlọ́run àgbáyé o, you are mighty o. Ká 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 Kábíyèsí o, ó ṣé o. Arúgbó ọjọ́, ọba ayérayé, ọba títí láé, àdàgbà mọ́ dògbó, àdàgbà mọ́ lọ́pá, ẹlẹ́rù níyìn bàbá, àtòfaratì, ọba mi ni mo jẹ́, èmi ni, èmi ni mo ṣe bẹ̀rù, èmi ni ọba títí láé, ọba tí fọba jẹ, ọba tí rọba lóyè, ọba ológo jùlọ, ọba ológo dídán, ọba ológo wúrà, ọba ológo títí ayé, Ọlọ́run ọ̀gá ògo, ológo tó ju gbogbo ògo lọ, ológo nínú ògo, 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 ògo ọba àwọn ọba, ògo tí kì í tán, ògo tí kì í dínkù, ògo tó ti wà ṣáájú ayé tó tún bẹ dìsìnyí, tí ó tún máa bẹ títí láé. Ọlọ́run ọlọ́wọ́ ńlá, ọlọ́wọ́ gbọgbọrọ, agbanilágbàtán, Ọlọ́run àkìkìtán. Kábíyèsí o, ó ṣé o. Kábíyèsí o, ó ṣé o. Ọba mímọ́ ó mà ṣe o, ó ṣé o. Ẹlẹ́rù nìyìn, mo yìn ọ́ o, ó ṣé o. Ẹ̀rù jẹ̀jẹ̀ mo gbé ọ ga, ó ṣé o. Alpha Omega mo júbà rẹ, ó ṣé o. Fún ààbò rẹ lórí ayé wa, ó ṣé o. Fátìlẹ́yìn rẹ ojoojúmọ́, ó ṣé o. Létí rẹ tí kò wúwo láti gbọ́ tiwa, ó ṣé o. Fọwọ́ rẹ tí kò kúrú láti gbà wá là, bàbá, ó ṣé o. Ọlọ́run àánú àwa yìn ọ́ o, ó ṣé o. Kábíyèsí o, ó ṣé o. Kábíyèsí o, ó ṣé o. Ọba mímọ́ àwa yìn ọ́ o, ó ṣé o. Aláàánú wa àwa gbé ọ ga, ó ṣé o. Ẹlẹ́rù nìyìn a fògo fún ọ, ó ṣé o. Ìbẹ̀rẹ̀ òpin ohun gbogbo, ó ṣé o. Ọjọ́ 16 tó tún mú wa rí láyọ̀, ó ṣé o. Àánú rẹ mọ̀ ní kì í ṣe agbára wa, ó ṣé o. Ó mú wa rí ọjọ́ kìíní oṣù keje láyọ̀, ó ṣé o. Oore ọ̀fẹ́ rẹ mọ̀ ní kì í ṣe pé a pé bàbá àgbà o, ó ṣé o. Látọjọ́ kìíní tó fi dọjọ́ tòní ìwọ mọ̀ ní, ó ṣé o. Gbogbo ìrìn àjò wa pátápátá, ó jẹ́rìí agbára rẹ, ó ṣé o. Fáwọn ohun rere ayọ̀ tó tún ṣe láyé wa lónìí, bàbá, ó ṣé o. Fún gbogbo ọjọ́ ayé wa tó ti ṣe ní rere, ó ṣé o. Kábíyèsí o, ó ṣé o. Kábíyèsí o, ó ṣé o. Ọba mímọ́ ó mà ṣe o, ó ṣé o. Ẹlẹ́rù nìyìn ó mà ṣe o, ó ṣé o. Ọlọ́run òtítọ́ mo yìn ọ́ o, ó ṣé o. Ta ló dàbí rẹ? Ta ló dàbí rẹ? Nínú gbogbo alágbára láyé, kò sẹ́ni bí rẹ. Olúwa, ta ló dàbí rẹ? Ta ló dàbí rẹ? Nínú gbogbo alágbára láyé, kò sẹ́ni bí rẹ. Olúwa, ta ló dàbí rẹ o? Bàbá mi, Ọlọ́run mi, Olùgbèjà mi, olùgbẹ́jọ́ mi rò, olùrànlọ́wọ́ mi, alátìlẹ́yìn mi, àfinimọ̀nà mi. Èmi wá títí o, èmi kò mọ̀ rí. Mo béèrè lọ́wọ́ gbogbo ènìyàn, kò mọ̀ sẹ́ni tó lè sọ fún mi. Èyí wá mú dá mi lójú pé lẹ́yìn rẹ bàbá o, kò sí ẹlòmíràn tó jálágbára bí rẹ, kò sẹ́lòmíràn tó lè pera rẹ̀ lọ́lọ́run. Ìwọ nìkan mọ̀ ní Ọlọ́run àti alágbára. Òtúbáńtẹ́ asán ní gbogbo àwọn tí wọ́n ń pera wọn lọ́lọ́run alágbára. Ni mo ṣe ń ké létí gbogbo ayé wípé o, ta ló dàbí rẹ? Ta ló dàbí rẹ? Nínú gbogbo alágbára láyé, kò sẹ́ni bí rẹ. Ọlọ́run àánú, ta ló dàbí rẹ? Ayérayé o, ta ló dàbí rẹ? Nínú gbogbo alágbára láyé, kò sọ́ba bí rẹ. Olúwa, kò sẹ́ni bí rẹ o, ayérayé bàbá, kò sẹ́lòmíràn lẹ́yìn rẹ. Nínú gbogbo alágbára láyé, ìwọ nìkan mọ̀ ní atóbi jùlọ. Ta ló dàbí rẹ? Ta ló dàbí rẹ? Nínú gbogbo alágbára láyé, kò sẹ́ni bí rẹ, Olúwa. Agbára Ọlọ́run pọ̀, agbára Ọlọ́run pọ̀, ó lànà nínú òkun, ó wó odi Jẹ́ríkò. Agbára Ọlọ́run pọ̀, agbára Ọlọ́run pọ̀, ó lànà nínú òkun, ó wó odi Jẹ́ríkò. Agbára Ọlọ́run pọ̀, agbára Ọlọ́run pọ̀, ó lànà nínú òkun, ó wó odi Jẹ́ríkò. Agbára Ọlọ́run pọ̀, agbára Ọlọ́run pọ̀, ó lànà nínú òkun, ó wó odi Jẹ́ríkò. Agbára Ọlọ́run pọ̀, agbára Ọlọ́run pọ̀, ó lànà nínú òkun, ó wó odi Jẹ́ríkò. Agbára Ọlọ́run pọ̀, agbára Ọlọ́run pọ̀, ó lànà nínú òkun, ó wó odi Jẹ́ríkò. Ìwọ lọ́lọ́run, Ọlọ́run, ìwọ lọ́lọ́run. Ìwọ lọ́lọ́run, gbogbo àgbáyé, ìwọ lọ́lọ́run. Ìwọ lọ́lọ́run, ìbẹ̀rẹ̀ àtòpin ohun gbogbo pátá o, ìwọ lọ́lọ́run, ìbẹ̀rẹ̀ àtòpin ọba mi, ìwọ lọ́lọ́run, Ọlọ́run o, ìwọ lọ́lọ́run. Ìwọ lọ́lọ́run, Ọlọ́run o, ìwọ lọ́lọ́run, ìwọ lọ́lọ́run, ìbẹ̀rẹ̀ àtòpin ohun gbogbo, ìwọ lọ́lọ́run, ìbẹ̀rẹ̀ àtòpin. Ìwọ lọ́lọ́run, ọba ayérayé o, ìwọ lọ́lọ́run. Ìwọ lọ́lọ́run tó ń gbà wá là o, ìwọ lọ́lọ́run. Ìwọ lọ́lọ́run, ìbẹ̀rẹ̀ àtòpin ọba alágbára, ìwọ lọ́lọ́run, ìbẹ̀rẹ̀ àtòpin àtóbijù o, Ìwọ lọ́lọ́run, ọba ayérayé o, ìwọ lọ́lọ́run. Ìwọ lọ́lọ́run, alágbára ńlá o, ìwọ lọ́lọ́run. Ìwọ lọ́lọ́run, ìbẹ̀rẹ̀ àtòpin. Ìwọ lọ́lọ́run, ìbẹ̀rẹ̀ àtòpin. Ẹ bá mi yin Olúwa o, hallelujah. Ẹni bá mọ̀rẹ́ Jésù kó bá mi gbéga o. Ẹ bá mi yin Olúwa o, hallelujah. Ẹni bá mọ̀rẹ́ Jésù kó bá mi gbéga. Ẹni bá mọ̀rẹ́ rẹ̀ kó bá mi gbéga. Ẹni bá mọ̀rẹ́ rẹ̀ kó bá mi gbéga o. Ẹ bá mi yin Olúwa o, hallelujah. Ẹni bá mọ̀rẹ́ Jésù kó bá mi gbéga. Ẹ bá mi yin Olúwa o, hallelujah. Ẹni bá mọ̀rẹ́ Jésù kó bá mi gbéga o. Ẹ bá mi yin Olúwa o, hallelujah. Ẹni bá mọ̀rẹ́ Jésù kó bá mi gbéga. Ẹni bá mọ̀rẹ́ rẹ̀ kó bá mi gbéga. Ẹni bá mọ̀rẹ́ rẹ̀ kó bá mi gbéga o. Ẹ bá mi yin Olúwa o, hallelujah. Ẹni bá mọ̀rẹ́ Jésù kó bá mi gbéga. Àánú rẹ̀ ló dá mi sí títí dòní. Oore ọ̀fẹ́ rẹ̀ ló gbé mi ró. Agbára ló ń gbé mi lórí sókè. Ẹni bá mọ̀rẹ́ Jésù kó bá mi gbéga. Ẹni bá mọ̀rẹ́ rẹ̀ kó bá mi gbéga o. Ẹni bá mọ̀rẹ́ rẹ̀ kó bá mi gbéga o. Ẹ bá mi yin Olúwa o, hallelujah. Ẹni bá mọ̀rẹ́ Jésù kó bá mi gbéga. Ẹ bá mi yin Olúwa o, hallelujah. Ẹni bá mọ̀rẹ́ Jésù kó bá mi gbéga o. Ẹ bá mi yin Olúwa o, hallelujah. Ẹni bá mọ̀rẹ́ Jésù kó bá mi gbéga. Ẹni bá mọ̀rẹ́ rẹ̀ kó bá mi gbéga o. Ẹni bá mọ̀rẹ́ rẹ̀ kó bá mi gbéga o. Ẹ bá mi yin Olúwa o, hallelujah. Ẹni bá mọ̀rẹ́ Jésù kó bá mi gbéga. Orin ọpẹ́ ló tọ́ sí mi láti máa kọ. Láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, lọ́gànjọ́ òru. Ọlọ́run yìí ó fẹ́ mi, ó gbà mí là. Ìbá mọ̀ sí tọ́lọ́run, ìbá ti ṣègbé. Ẹni bá mọ̀rẹ́ rẹ̀ kó bá mi gbéga. Ẹni bá mọ̀rẹ́ rẹ̀ kó bá mi gbéga o. Ẹ bá mi yin Olúwa o, hallelujah. Ẹni bá mọ̀rẹ́ Jésù kó bá mi gbéga. Ẹ bá mi yin Olúwa o, hallelujah. Ẹni bá mọ̀rẹ́ Jésù kó bá mi gbéga o. Ẹ bá mi yin Olúwa o, hallelujah. Ẹni bá mọ̀rẹ́ Jésù kó bá mi gbéga. Ẹni bá mọ̀rẹ́ rẹ̀ kó bá mi gbéga. Ẹni bá mọ̀rẹ́ rẹ̀ kó bá mi gbéga o. Ẹ bá mi yin Olúwa o, hallelujah. Ẹni bá mọ̀rẹ́ Jésù kó bá mi gbéga. Ẹbí ará gbogbo ènìyàn pa mí tì. Ọ̀rẹ́ aládùúgbò dá mi nù. Mo dẹni yẹ̀yẹ́, mo dẹni ẹ̀gàn.
Ọlọ́run ló tù mí nínú tó mú mi padà sípò. Ìbá mọ́ sí tọ́lọ́run, kí ni ìbá ṣe? Ìbá mọ́ sí tọ́lọ́run, kí ni ìbá sọ? Níbo ni bá wà lónìí tí mò ń sọ̀rọ̀? Ìyàgbára Ọlọ́run láyé mi. Ẹni bá mọ̀ọ́rẹ́ rẹ̀ kó bá mi gbéga o. Ẹni bá mọ̀ọ́rẹ́ rẹ̀ kó bá mi gbéga o. Ẹ bá mi yìn Olúwa o, hallelujah. Ẹni tó fàánú gbà mí là ní gbogbo ọ̀nà. Ẹ bá mi yìn Olúwa o, hallelujah. Ẹni bá mọ̀ọ́rẹ́ Jésù kó bá mi gbéga o. Ẹ bá mi yìn Olúwa o, hallelujah. Ẹni bá mọ̀ọ́rẹ́ Jésù kó bá mi gbéga. Ẹni bá mọ̀ọ́rẹ́ rẹ̀ kó bá mi gbéga o. Ẹni bá mọ̀ọ́rẹ́ rẹ̀ kó bá mi gbéga o. Ẹ bá mi yìn Olúwa o, hallelujah. Ẹni bá mọ̀ọ́rẹ́ Jésù kó bá mi gbéga. Oore ọ̀fẹ́ ńlá ni mo rí gbà lọ́dọ̀ rẹ̀. Àánú ńlá ni mo rí gbà lójoojúmọ́ o. Fún gbogbo oore kàǹkà tó ṣe láyé mi. Bèmi bá lẹ́gbẹ̀rún ahọ́n kò tó láti san oore rẹ̀. Ẹni bá mọ̀ọ́rẹ́ rẹ̀ kó bá mi gbéga. Ẹni bá mọ̀ọ́rẹ́ rẹ̀ kó bá mi gbéga o. Ẹ bá mi yìn Olúwa o, hallelujah. Ẹni bá mọ̀ọ́rẹ́ Jésù kó bá mi gbéga. Ẹ bá mi yìn Olúwa o, hallelujah. Ẹni bá mọ̀ọ́rẹ́ Jésù kó bá mi gbéga o. Ẹ bá mi yìn Olúwa o, hallelujah. Ẹni bá mọ̀ọ́rẹ́ Jésù kó bá mi gbéga. Ẹni bá mọ̀ọ́rẹ́ rẹ̀ kó bá mi gbéga o. Ẹni bá mọ̀ọ́rẹ́ rẹ̀ kó bá mi gbéga o. Ẹ bá mi yìn Olúwa o, hallelujah. Ẹni bá mọ̀ọ́rẹ́ Jésù kó bá mi gbéga. Èmi wò, mo wò, èmi wò, mo wò, èmi wò, mo wò yíká, mo rí pọ́pẹ́ yẹ bàbá. Èmi wò, mo wò, èmi wò, mo tún wò, èmi wò, mo wò yíká, mo rí pọ́pẹ́ yẹ bàbá. Ọba tó dá mi sí lójoojúmọ́, tó ń gbà mí là ó lọ́jọ́ gbogbo. Ṣèbóun ló ṣọ̀nà mi ní rere nígbà gbogbo. Mo wò ó, mo rí oore rẹ̀ bó ṣe pọ̀ tó nínú ayé mi, mo wá yìn lógo. Èmi wò, mo wò, èmi wò, mo wò, èmi wò, mo wò yíká, mo rí pọ́pẹ́ yẹ bàbá. Bí kò sí ikú Jésù, kí ni mo jẹ́? Kí ni mo jẹ́? Kí ni mo fẹ́ jẹ́? Bí kò sí ikú Jésù, ta ló mọ̀ mí o? Níbo wọ́n ti fẹ́ mọ̀ mí? Ta ni ó fẹ́ mọ̀ mí? Ẹbí ará gangan, wọn kò rí tèmi rò. Ọ̀rẹ́ ará àdúgbò, wọn kò rí tèmi rò. Mo wá wà nínú ayé bẹ́ni tó jábọ́ látọ̀run. Ọpẹ́lọpẹ́ rẹ̀ nínú ayé mi. Ikú àtàjíǹde rẹ̀ ló sọ mí dàláyé. Ó ṣe mí lógo, ó jẹ́ kí n mọ̀ wípé èmi náà jábọ́ láti ọ̀run wá. Bí kò sí ikú Jésù, kí ni mo jẹ́? Kí ni mo jẹ́? Bí kò sí ikú Jésù, ta ló mọ̀ mí o? Mo dúpẹ́ o Jésù pé mo ń jọlá rẹ̀. Bí kò sí ikú Jésù, kí ni mo jẹ́ sẹ́?
Sẹ́, sẹ́, sẹ́. Bí kò sí ikú Jésù, ta ló mọ̀ mí o? Mo dúpẹ́ o Jésù pé mo ń jọlá rẹ̀. Bí kò sí ikú Jésù, kí ni mo jẹ́? Ikú Jésù ló rà mí padà o, ló sọ mí dọmọ àjogún Ọlọ́run, ẹyinjú olówó Ọlọ́run àti ẹni agbanilágbàtàn tó bọ́ lọ́wọ́ ogun ègún èpè májẹ̀mú ìran, ogun ayọnilẹ́nu, aninilára, pọ́nni lójú. Bí kò sí ikú Jésù, kí ni mo já mọ́? Bí kò sí ikú Jésù, ta ni kò bá ríná rí mi? Mo dúpẹ́ o Jésù pé mo ń jọlá rẹ̀. Bí kò sí ikú Jésù, kí ni mo jẹ́ o? Bí kò sí ikú Jésù, ta ló ríná rí mi? Mo dúpẹ́ o Jésù pé mo ń jọlá rẹ̀. Bí kò sí ikú Jésù, kí ni mo jẹ́? Gbogbo àgbáyé ẹ gbọ́ ohun tí Jésù ṣe nínú ayé mi nípa ikú àti ẹ̀jẹ̀ rẹ̀ tó ta sílẹ̀, nípa adé ẹ̀gún àti ọkàn ẹ̀gbẹ́ tí a fi dé lórí tí a fi gún, nípa ìyà tó jẹ pẹ̀lú ẹ̀jẹ̀ tó ta sílẹ̀ nígbà tí wọ́n nà án, nípa òógùn ojú rẹ̀ tó dàbí ìró ẹ̀jẹ̀, nípa ọtí kíkan tó mu lórí igi àgbélébùú, nípa aṣọ rẹ̀ tí wọ́n ya tí wọ́n ṣẹ́ gègé lé lórí. Bí kò sí ikú Jésù, kí ni mo jẹ́? Bí kò sí ikú Jésù, ta ló ríná rí mi? Mo dúpẹ́ o Jésù pé mo ń jọlá rẹ̀. Bí kò sí ikú Jésù, kí ni mo jẹ́ mo wí o? Ikú Jésù ló rà mí padà o, lọ́wọ́ gbogbo tí ń ṣe ogun ègún, èpè, ogun ìran, ogun ìran, ogun ẹ̀jẹ̀, ogun abanijẹ́, ogun aninilára, ogun ayọnilẹ́nu, ogun àmúbọ̀ àlé àbá àfàìtó. Òun ló rà mí padà kúrò nínú ìgbèkùn tó sọ mí dòmìnira, òmìnira tí kì í sá tí kì í díbàjẹ́ tẹ́nikẹ́ni ò lè bàjẹ́. Ikú Jésù yìí o, òun ló dá mi láre, ó wá sọ mí dọmọ, ọmọ Ọlọ́run, ẹyinjú olówó Ọlọ́run, àjogún Ọlọ́run, àtàjùmọ̀jogún Ọlọ́run nípa Kristi Jésù. Ikú rẹ̀ ló ṣe yìí o. Mo kò sí ikú Jésù, kí ni mo já mọ́? Èmi kò já mọ́ nǹkan kan rárá, rárá, rárá. Erùpẹ̀ lásán lásán ni mí tí mo mọ̀ jẹ́. Ikú Jésù yìí ó ló sọ mí dẹni tẹ́nìyàn láti mọ́ gbọ́ ohùn rẹ̀. Ikú Jésù yìí ó ló sọ mí dẹni táwọn èèyàn ń ríná rí. Ikú Jésù yìí ó ló dá mi láre tí mo fi ń yan fádà sọ́tùn sósì. Bí kò sí ikú Jésù, kí ni mo já mọ́? Mo dúpẹ́ o Jésù pé mo ń jẹ nínú ọlá rẹ bàbá. Bí kò sí ikú Jésù, kí ni mo jẹ́? Bí kò sí ikú Jésù, ta ló ríná rí mi? Mo dúpẹ́ o Jésù pé mo ń jẹ nínú ọlá rẹ. Bí kò sí ikú Jésù, kí ni mo já mọ́? Mi ò já mọ́ nǹkan kan lọ́dọ̀ ènìyàn gbogbo. Mi ò ríra mi débi pé ẹnìkan yóò ríná ríra mi o.
Bí kò sí ikú Jésù, èmi bá ti dẹni àná tá ti gbé gbìn o. Ikú Jésù ló dá mi láre tí mo fi yan fada. Bàbá àgbà, mo dúpẹ́ lọ́wọ́ rẹ pé mo ń jẹ nínú ọlá rẹ. Bí kò sí ikú Jésù, kí ni mo jẹ́? Bí kò sí ikú Jésù, ta ló ríná rí mi? Mo dúpẹ́ o Jésù pé mo ń jẹ nínú ọlá rẹ. Bí kò sí ikú Jésù, ẹ sọ fún mi, kí ni mo jẹ́? Ta ló mọ̀ mí? Ta ló rí tèmi rò? Èmi kò mọ̀ ní ẹnì kankan rárá, rárá. Èmi ẹni àná tí gbogbo ayé pa tì mọ́ rẹ̀ o, tí ń sun ẹsẹ̀ gírí káàkiri. Ibi tí ẹ̀ṣù bá mi mọ́ ni mo máa ń sùn, nínú òjò, nínú ẹ̀rùn, nínú òtútù, nínú afẹ́fẹ́, nínú eruku. Kí ni jẹ́ ìwẹ̀, kí ni jẹ́ kí a fọyín? Níbo mo ti fẹ́ pàdé rẹ̀? Kò mọ̀ sóhun tó jọ rárá, rárá, rárá. Atẹ́gùn ló ń jẹ mí láàárọ̀, lọ́sàn-án, lálẹ́. Ẹbí, ará, ọ̀rẹ́, ojúlùmọ̀, èmi ò mọ̀ mọ̀ pé mo jẹ́ ènìyàn láyé. Gbogbo èrò tèmi òun ni wípé mo dá wà nínú ayé ni. Àbí mo jẹ́ ohun tó yàtọ̀ sí gbogbo ènìyàn yòókù ni? Ọlọ́run Jésù Ẹ̀mí Mímọ́ ni wọ́n ṣe agbára mi, tí wọ́n fi mí lọ́kàn balẹ̀ lójoojúmọ́. Ọmọ, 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 máa yọ̀ o, ìgbà díẹ̀ náà ló kù o. Ikú Jésù ló wá sọ mí dolóríire. Bí kò sí ikú Jésù, kí ni mo jẹ́? Kí ni mo jẹ́? Bí kò sí ikú Jésù, ta ló ríná rí mi? Mo dúpẹ́ o Jésù pé mo ń jẹ nínú ọlá rẹ. Mo ní títí láéláé lèmi ó máa yìn ọ́, bàbá mi, Ọlọ́run mi, alátìlẹ́yìn mi. Títí gbogbo ayé mi o, lèmi ó máa yìn ọ́. Ìwọ tó ra ayé mi padà kúrò nínú ìbànújẹ́ ojoojúmọ́. Títí láéláé lèmi ó máa fọpẹ́ ìyìn ògo fún ọ. Ìwọ tó fi àánú gbé mi ró. Ọlọ́run o, títí gbogbo ayé mi lèmi ó máa yìn ọ́ o. Ìwọ tó ṣe mí lẹ́ni pàtàkì ní àwùjọ gbogbo pátápátá. Títí ayé lèmi ó máa gbé ọ ga o. Ìwọ tí kò fìgbà kankan já mi kulẹ̀ rí. Títí láéláé lèmi ó máa kọrin ìyìn ògo sórúkọ rẹ. Ìwọ tó jẹ́ Ọlọ́run agbára fún mi lójoojúmọ́. Bí mo ṣe ń kọrin wípé ìgbìmọ̀ yín lọ́run, ìgbìmọ̀ yín láyé, ìgbìmọ̀ yín nísàlẹ̀, ẹ bá mi gbé Jésù ga. Ìgbìmọ̀ yín lọ́run, ìgbìmọ̀ yín láyé, ìgbìmọ̀ yín nísàlẹ̀, ẹ bá mi gbé Jésù ga. Ẹ̀yin ìgbìmọ̀ yín lọ́run, ẹ̀yin ìgbìmọ̀ yín láyé, ẹ̀yin ìgbìmọ̀ yín nísàlẹ̀, ẹ bá mi gbé Jésù ga o. Ìgbìmọ̀ yín lọ́run, ìgbìmọ̀ yín láyé, ìgbìmọ̀ yín nísàlẹ̀, ẹ bá mi gbé Jésù ga. Gbogbo ìgbìmọ̀ yín lọ́run, gbogbo ìgbìmọ̀ yín láyé, gbogbo ìgbìmọ̀ yín nísàlẹ̀, ẹ bá mi gbé bàbá ga o. Ìgbìmọ̀ yín lọ́run, ìgbìmọ̀ yín láyé, ìgbìmọ̀ yín nísàlẹ̀, ọ̀gá mi gbé Jésù ga. Ìgbìmọ̀ yín lọ́run, ìgbìmọ̀ yín láyé, ìgbìmọ̀ yín nísàlẹ̀, ẹ bá mi gbé Jésù ga o. Ìgbìmọ̀ yín lọ́run, ìgbìmọ̀ yín láyé, ìgbìmọ̀ yín nísàlẹ̀, ẹ bá mi gbé Jésù ga. Ìgbìmọ̀ yín lọ́run, ẹ gbọ́, ìgbìmọ̀ yín láyé, ẹ gbọ́, ìgbìmọ̀ yín nísàlẹ̀, ẹ parapọ̀, ẹ bá mi yìn bàbá lógo. Ìgbìmọ̀ yín lọ́run, ìgbìmọ̀ yín láyé, ìgbìmọ̀ yín nísàlẹ̀, ẹ bá mi gbé Jésù ga. Títí láéláé lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ. Títí láéláé lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ. Títí láéláé lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ. Lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ. Lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ. Lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ, ọba ayérayé. Títí láéláé lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ. Títí láéláé lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ. Títí láéláé lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ. Lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ. Lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ. Lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ, ọba àwọn ọba. Títí láéláé lèmi yóò máa yìn ọ́ o. Títí láéláé lèmi yóò máa gbé ọ ga. Títí láéláé lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ. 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 Nígbà gbogbo lèmi yóò máa gbé ọ ga o. Lójoojúmọ́ lèmi yóò máa yìn ọ́. Àárọ̀, ọ̀sán, alẹ́ èmi yóò máa yìn ọ́. Òru àti ìdájí n ó máa gbé ọ ga o. Títí láéláé lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ. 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 Títí láéláé lèmi yóò máa yìn ọ́ o. Ní gbogbo ọ̀nà lèmi yóò máa gbé ọ ga o. Nígbà gbogbo ìwọ lèmi yóò máa yìn ọ́. Lọ́sàn-án lóru ìwọ lèmi yóò máa fọpẹ́ fún ọ. Títí ayérayé lèmi yóò máa júbà rẹ, lèmi yóò máa yìn ọ́, lèmi yóò máa yìn ọ́, lèmi yóò máa yìn ọ́. O ṣé Jésù, o ṣé Bàbá. O ṣé Jésù, o ṣé atóbi jùlọ. O ṣé ọba àwọn ọba o, ẹlẹ́rù ni mo gbé ọ ga. O ṣé ìbẹ̀rẹ̀ ohun gbogbo, àárín òpin ohun gbogbo, ògo ni fún ọ. Ìwọ lọba àwọn ọba tó ní gbogbo ògo àti ìyìn pátá. Bàbá, mo gbé ọ ga o, mo máa gbé ọ ga, mo yìn ọ́ lógo, mo júbà rẹ. O ṣé Bàbá. O ṣé Jésù, o ṣé Bàbá. O ṣé Jésù Kristi, o ṣé Bàbá. Fẹ́jẹ̀ rẹ tó fi rà mí padà, tó fi sọ mí dòmìnira o. O ṣé Jésù, o ṣé Bàbá.
Fẹ́jẹ̀ rẹ tó fi sọ mí dọ́mọ nínú ìyà tó jẹ. Ó ṣé Jésù, ó ṣé Bàbá. Fún adé ẹ̀gún tó dé o, kémi lè mọ́ gbà nínú ìgbádùn o. Ó ṣé Jésù, ó ṣé Bàbá. Ní gbogbo ọ̀nà o, mo mọ rírì oore rẹ láyé mi. Ó ṣé Jésù, ó ṣé Bàbá. Ìbá má ṣe rẹ ni kí lèmi bá mọ̀ wí. Mo gbé ọ ga o, ó ṣé Jésù, ó ṣé Bàbá. Káwọ́ méjèèjì sókè. Pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa, kọ́ mi fún àkọ́tún agbára àti iná Ẹ̀mí Mímọ́ rẹ̀. Ayérayé, kọ́ mi fún àkọ́tún agbára àti iná Ẹ̀mí Mímọ́ rẹ̀. Èyí tí èmi ó tún lè mọ yìn ọ́ ju bó sì yìn ọ́ lọ. Èyí tí mo tún fi lè mọ rírì oore rẹ nínú ayé mi ju mo sì mọ lọ. Èyí tí mo fi lè mọ ní àròjinlẹ̀ láti lè mọ rírì títóbi àti iṣẹ́ ìgbàlà nínú ayé mi ju mo sì mọ lọ. Bàbá, kọ́ mi fún iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ. Àdúrà rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ayérayé, mo béèrè fún àkọ́tún agbára àti iná Ẹ̀mí Mímọ́ rẹ tó yá gbé wọ̀ mí lójijì. Iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ mo béèrè fún, Olúwa gbé wọ̀ mí lójijì. Iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ mo béèrè fún, Olúwa gbé wọ̀ mí lójijì. Èyí tí èmi fi lè mọ pọ̀ sí ní àkọ́tún ọgbọ́n, ìmọ̀, òye àti ìmísí rẹ ju ti àtẹ̀yìnwá lọ. Àní láti lè mọ rírì gbogbo oore rẹ nínú ayé mi. Àní láti lè mọ yìn ọ́, láti lè mọ gbéga ju bó sì lè yìn ọ́ ju bó sì lè gbéga lọ. Láti lè mọ sọ nípa títóbi rẹ fún gbogbo àgbáyé pé ìwọ ni Ọlọ́run. Àní láti lè mọ jẹ́rìí rẹ ní gbogbo ọjọ́ ayé mi pé lẹ́yìn rẹ kò sí Ọlọ́run kankan mọ́. Bàbá, ya kọ́ mi fún agbára àti iná Ẹ̀mí Mímọ́ rẹ ṣe ní àtúntò àti wá lọ. Àpọ̀ kọ́ mi fún àkọ́tún agbára àti iná Ẹ̀mí mímọ́ rẹ láti mọ mi pọ̀ sí ní ọgbọ́n, ní ìmọ̀, ní òye àti ìmísí rẹ. Àní láti lè mọ rírì oore rẹ. Àní láti lè mọ ní àròjinlẹ̀ lórí gbogbo tí wọ́n ṣe fún mi. Àní láti lè mọ rírì gbogbo iṣẹ́ ìgbà tí wọ́n ṣe láyé mi. Láti lè mọ rírì àní gbogbo iṣẹ́ ìṣelógo tí wọ́n ṣe láyé mi. Ayé rẹ, mo béèrè fún àkọ́tún agbára àti iná Ẹ̀mí mímọ́ rẹ. Olúwa gbé wọ̀ mí lójijì. Ní orúkọ Jésù, kún mi fún agbára. Ní orúkọ Jésù, kún mi fún ẹ̀mí mímọ́ rẹ. Ní orúkọ Jésù, kún mi fún agbára. Ní orúkọ Jésù, kún mi fún ẹ̀mí mímọ́ rẹ. Iná Ẹ̀mí Mímọ́ àti agbára mo béèrè fún, gbé wọ̀ mí lójijì. Iná Ẹ̀mí Mímọ́ àti agbára mo béèrè fún, gbé wọ̀ mí lójijì. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Má ṣe gbàgbé, lẹ́yìn tá a ti yan Ọlọ́run tán, ọwọ́ àdúrà tágbára láti ń gbà yìí. Agbára lẹ́yìn agbára ẹ̀mí mímọ́, tá a bá láti béèrè fún agbára tán, tí àǹfààní bá ń bẹ, a gbàdúrà ẹyọ kan péré. Tí ó bá sí àǹfààní, oore ọ̀fẹ́ ló kù tá a ṣe. So fi ìtara gbàdúrà. Káwọ́ méjèèjì sókè, pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, kọ́ mi fún iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ̀, èyí tí kò fi ní fìgbà kan sú mi rẹ̀ mí, èyí tí kì yóò ṣe ohunkóhun kan tí ó lè máa ṣe ìdíwọ́ àbí ìdènà fún mi láti máa ròyìn títóbi rẹ, láti lè máa yìn ọ́, láti lè máa gbórúkọ rẹ ga ní òrèdóòrè ní gbogbo ọjọ́ ayé mi. Àdúrà rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Àkọ́tún agbára àti iná Ẹ̀mí Mímọ́ rẹ mo béèrè fún, Olúwa gbé wọ̀ mí lójú àti wá lọ. Àtúbọ̀ kún mi fún ẹ̀mí àtàgbára àti wá lọ. Àtúbọ̀ kún mi fún agbára àti ẹ̀mí àti wá lọ sẹ́. Èyí jẹ́ pé nígbà gbogbo ní ọjọ́ gbogbo ní ọjọ́ ayé mi sẹ́, èmi ó tún máa pọ̀ sí ní àkọ́tún ọgbọ́n, èmi ó tún máa pọ̀ sí ní àkọ́tún ìmọ̀, èmi ó tún máa pọ̀ sí ní àkọ́tún òye àti ìmísí rẹ. Àyè tí ò fi ní sú mi, tí ò fi rẹ̀ mí láti máa kọ́ orin ògo yìí sí Ọlọ́run rẹ. Èyí tí mo fi máa kọ́ orin tuntun, orin ògo, orin ọpẹ́ tí wọ́n lọ ní gbogbo ìgbà, láì ìsinmi àti ní àṣálẹ́, èyí tí kì yóò sọ ohunkóhun kan, èyí tí ó lè mú kó sú mi àbí kó rẹ̀ mí. Àyè láti máa yìn ọ́ lógo, láti máa gbórúkọ rẹ ga, láti máa fọpẹ́ àti ògo fún orúkọ rẹ. Bàbá, kún mi fún agbára, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ rẹ, ayé kún mi fún agbára, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ rẹ. Iná Ẹ̀mí Mímọ́ àti agbára mo béèrè fún, Olúwa gbé wọ̀ mí lójijì. Iná Ẹ̀mí Mímọ́ àti agbára mo béèrè fún, Olúwa gbé wọ̀ mí lójijì. Látòkè, bàbá, kún mi fún agbára àti ẹ̀mí mímọ́ rẹ. Látòkè, Olúwa kún mi fún ẹ̀mí àti agbára. Ìwọ tó ń jẹ́ èmi àdé mọ́ bẹ́ẹ̀, kún mi fún ẹ̀mí àti agbára rẹ. Ìwọ tó ń jẹ́ èmi àdé mọ́ fẹ́ ní orúkọ Jésù, kún mi fún ẹ̀mí àti agbára rẹ. Ọba àwọn ọba, agbára àti ẹ̀mí mo béèrè fún, gbé wọ̀ mí lójijì. Ayérayé, Olúwa kún mi fún ẹ̀mí àti agbára rẹ sẹ́. Agbára tí òkè wá, iná ẹ̀mí àti òkè wá, ìmísí àti ọ̀rọ̀ mo fẹ́ gbé wọ̀ mí lójijì. Èyí tí àní kò fi ní ṣó ohunkóhun kan tí yóò mú kó sú mi kó rẹ̀ mí, àyè tí ó fi ní ṣó ohunkóhun kan tí yóò mú kó káàrí ọkàn láti mọ yìn, láti mọ gbórúkọ rẹ nígbà gbogbo. Olúwa, ya kún mi fún agbára àkọ́tún, ya kún fún ẹ̀mí àti ìmísí rẹ. Ìjẹ́ pé nígbà gbogbo orin tuntun, orin ọpẹ́, orin tuntun, àìlè gbé tó mọ kọ́ sí wọn nígbà gbogbo pẹ̀lú ayọ̀ látòkè tó jẹ́ pẹ̀lú ìgbàgbọ́ látòkè tó jẹ́. Ya kún fún agbára, kún fún ẹ̀mí mímọ́ rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè. Ayé kọ́ mi fún agbára àti iná Ẹ̀mí Mímọ́ rẹ̀. Èyí tí orin ọpẹ́ mi sí wọn lọ́wọ́ nígbà gbogbo, orin ògo mi sí wọn lọ́wọ́ nígbà gbogbo, yóò túbọ̀ mọ́ sọ mí di ẹni ìbùkún fún ju àtẹ̀yìnwá lọ.
Ayé mi ó túbọ̀ mọ̀ fọ̀ nínú ògo ju àtẹ̀yìnwá lọ. Ìgbéga yóò tún máa jẹ́ tèmi ju àtẹ̀yìnwá lọ. Ní gbogbo ọ̀nà, ẹwà ògo rẹ yóò túbọ̀ rọ nínú ayé mi ju àtẹ̀yìnwá lọ. Àdúrà rẹ dà? Ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Agbára àti iná Ẹ̀mí Mímọ́ rẹ mo béèrè fún, Olúwa gbé wọ̀ mí lódìdí. Bàbá, kọ́ mi fún agbára àti iná Ẹ̀mí Mímọ́ rẹ ṣe. Ayé, kọ́ mi fún agbára àti iná Ẹ̀mí Mímọ́ rẹ. Ìjẹ́ pé nínú orin yìí, orin ọpẹ́ mi sí ìwọ náà nígbà gbogbo lóòrè ní àárọ̀, lọ́sàn-án, láì ní ọ̀gànjọ́ òru, àní yóò túbọ̀ mú kí ayé mi ó túbọ̀ fọ̀ ní ògo bó ṣe fọ̀ lọ. Ayé mi ó túbọ̀ kún fún ìyanu bó ṣe kún fún ìyanu lọ. Ìgbéga yóò túbọ̀ jẹ́ tèmi bó jẹ́ tèmi lọ. Ìtẹ̀síwájú yóò túbọ̀ jẹ́ báyìí bó jẹ́ tèmi ju àtẹ̀yìnwá lọ. Bẹ́ẹ̀ ni àní ìbùkún rẹ yóò túbọ̀ jẹ́ tèmi ju àtẹ̀yìnwá lọ. Ayé gbogbo ó túbọ̀ rí ẹwà ògo àti tóbi rẹ bẹ́ẹ̀ bó ṣe rí lọ. Bàbá, kọ́ mi fún agbára àti iná Ẹ̀mí Mímọ́ rẹ. Ayé, iná Ẹ̀mí Mímọ́ àti agbára mo ní orúkọ Jésù, á gbé wọ̀ mí lójijì. Àjùlọ bàbá, ní orúkọ tó kọ́ mi fún iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ ṣe. Èyí tí ó mú kí gbogbo ayé tó mọ rí ẹwà ògo àti tóbi rẹ bẹ́ẹ̀ bó ṣe rí lọ. Èyí tí ayé mi túbọ̀ mọ fọ̀ nínú ògo ju bó ṣe fọ̀ lọ. Àyí tí ayé mi túbọ̀ fọ̀ nínú ìgbéga ju bó ṣe fọ̀ lọ. Èyí tí tẹ̀síwájú rẹ ó túbọ̀ jẹ́ báyìí mo ṣe bẹ̀rẹ̀. Bàbá, kọ́ mi fún agbára. Olúwa, kún fún ẹ̀mí mímọ́ rẹ. Olúwa, kún fún agbára. Olúwa, kún fún ẹ̀mí. Iná Ẹ̀mí Mímọ́ àti agbára mo béèrè fún láti bàbá gbé wọ̀ mí lójijì. Iná Ẹ̀mí Mímọ́ àti agbára mo béèrè fún láti bàbá gbé wọ̀ mí lójijì. Ní gbogbo ọ̀nà Olúwa tó kọ́ mi fún agbára àti nígbà àní mo fẹ́ mọ kọ́ ya kọ́ mi fún ẹ̀mí àti agbára rẹ. Èyí tí ó mú kí ẹwà ògo rẹ àti tóbi rẹ púpọ̀ búyọ lọ bó ṣe búyọ lọ. Èyí tí ó mú kí ayé mi túbọ̀ ní tẹ̀síwájú rere ayọ̀ bó ṣe tẹ̀síwájú rere lọ. Èyí tí ó mú kí ayé mi túbọ̀ fọ̀ nínú ògo bó ṣe fọ̀ nínú ògo lọ. Èyí tí ó mú kí ọ̀rọ̀ kó túbọ̀ wá sí mú ṣe lọ́pọ̀ báyìí bó ṣe ṣe gẹ́gẹ́ bí ìwọ sì gbé ọ̀rọ̀ ga ju gbogbo orúkọ lọ. Bàbá, ya kọ́ mi fún ẹ̀mí àtagbára rẹ ṣe. Èyí ẹ̀mí àtagbára rẹ, bàbá, ní gbogbo ìgbà gbogbo lójijì nígbà gbogbo ẹ̀rí àmì pápọ̀ ju bó ṣe pọ̀ ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè. Pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run àpáta ayérayé, kọ́ mi fún iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ̀. Ìwọ Ọlọ́run iná àti àrá jónirun ni, wá kọ́ mi fún iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ̀. Ju ti àtẹ̀yìnwá yá sọ mí di àpáta ìdìgbòlù, iná àti àrá jónirun nínú rẹ̀ pátápátá. Láti mọ kọlù, láti mọ lò, láti mọ jórun térútérú. Gbogbo ìkórajọpọ̀ àwọn ìkà ènìyàn, Sátánì àtàríkèrèkè rẹ̀. Gbogbo tí ń jẹ́ ègún, èpè, májẹ̀mú ọ̀ràn, àní láti mọ kọlù wọn, láti mọ lọ̀ wọn lúlú, láti mọ jó wọn térútérú láì kù síbi kankan. Àìjẹ́ pé gbogbo èké tó bá kọlù gan, àríkún ọmọ fọ́ tútú láì ní àánú kankan. Bàbá, kọ́ mi fún ẹ̀mí àtagbára tó pé ìwọ ni àpáta ayé, ìwọ ni àpáta ìdìgbòlù, ìwọ ni àtàrà jónirun. Tó ẹgbẹ́ ẹni tẹ́ bá kọlù afọ́tún, ẹnikẹ́ni tó bá sì kọlù àlòlù, ẹni tó bá ti bí kíbi tó bá sì wọ̀, àní gbogbo tí ń ṣiṣẹ́ àwọn ọ̀kà ènìyàn àjíjó ní òjò, Olúwa sọ mí di àpáta ìdìgbòlù, iná àtàrà jónirun láti mọ kọlù, láti mọ lò, láti mọ jó tó gbogbo tí ń ṣe Sátánì àtàríkèrèkè, ìjọba òkùnkùn, ègún, èpè àti májẹ̀mú rẹ̀ gbogbo pátá. Àdúrà rẹ̀ dà? Ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Agbára àti iná Ẹ̀mí Mímọ́ rẹ mo béèrè fún ní àkọ́tún, Olúwa gbé wọ̀ mí ju àtẹ̀yìnwá lọ. Àní iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ mo béèrè fún ní àkọ́tún, Olúwa gbé wọ̀ mí ju àtẹ̀yìnwá lọ. Ayérayé bàbá, ìwọ Ọlọ́run àpáta ayérayé, mo béèrè fún àkọ́tún agbára àti iná Ẹ̀mí Mímọ́, Olúwa gbé wọ̀ mí sẹ́ ní orúkọ Jésù Kristi. Ìwọ Ọlọ́run iná àti àrá jónirun, ní orúkọ Jésù Kristi. Ọ̀yá, àkọ́tún agbára àti iná Ẹ̀mí Mímọ́ rẹ mo béèrè fún, Olúwa gbé wọ̀ mí lódidi. Ọ̀yá, nínú rẹ̀ tó sọ mí di àpáta ìdìgbòlù àti iná àti àrá jónirun nínú ẹ̀kọ́ pátá. Àìní wá tó sọ mí di iná àti àrá jónirun nínú ẹ̀kọ́ pátá. Àìní wá tó sọ mí di àpáta ìdìgbòlù nínú ẹ̀jọ̀ àti wá lọ. Wá tó sọ mí di iná àti àrá jónirun nínú ẹ̀jọ̀ àti wá lọ. Wá tó sọ mí di àpáta ìdìgbòlù nínú ẹ̀jọ̀ àti wá lọ. Ní orúkọ Jésù Kristi. Àní gbogbo tí ṣe Sátánì àtàríkèrè àti òkùnkùn àwọn ènìyàn gbogbo, ya kí wọ́n bẹ̀ sí di ìkọlù àti ìlọ̀lú ló pátá fún mi ní àtẹ̀rẹsẹ̀ mi. Àní wọ́n bẹ̀ sí di jíjó ohun tẹ́rù tẹ́rù fún mi láì mú ní àkàndá ni. Àní nítòsí náà jíjí ni bàbá, ya kọ́ mi fún àkọ́tún agbára àti iná ẹ̀mí rẹ̀. Sọ mí di àpáta ìdìgbòlù ní àtàrà jónirun nínú rẹ̀. Àní gbogbo tí ń ṣe ìjọba òkùnkùn àti àwọn kan ní ẹni ya kí wọ́n túbọ̀ jẹ́ àpáta ìdìgbòlù, àti wọ́n túbọ̀ jẹ́ ikọ̀ ohun ìkọlù àti ìlọ̀lú ló fún mi pátá, àní tẹ́rù tẹ́rù láì kù sí mi kankan. Àti wọ́n túbọ̀ jẹ́ ohun ìjọ́rù tẹ́rù tẹ́rù fún mi lápáta kù sọ. Àní gbogbo tí Sátánì àtàríkèrèkè, gbogbo tí ń ṣe ègún, èpè àti májẹ̀mú àwọn ègún ìkórajọpọ̀ àwọn gbére búburú ni ní orúkọ Jésù Kristi. Àní kó máa di ìkọlù àti ìlọ̀lú fún pátá láì mú ní àkàndá ni. Àní kó máa di jíjọ́rù tẹ́rù tẹ́rù fún mi láì mú ní àkàndá ni. Bàbá, kọ́ mi fún náà ní àtàgbára rẹ̀, ní akún fún náà ní àtàgbára rẹ̀, àní náà ní àtàgbára rẹ̀, lákọ̀tún mo bèrè fún gbé wọ̀ mí lójijì sẹ́ni orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè. Pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayé tó mi kì fún àkọ̀tun agbára àti iná Ẹ̀mí Mímọ́ rẹ sẹ́. Mo ń fẹ́ àkọ̀tun agbára àti iná Ẹ̀mí Mímọ́ rẹ ju ti àtẹ̀yìnwá lọ. Bàbá, tó mi kì fún àkọ̀tun agbára àti iná Ẹ̀mí Mímọ́ rẹ pátápátá ní gbogbo ọ̀nà. Ọ̀yá, nínú rẹ kébè tó bọ̀ jẹ́ ẹ̀rù àti jìnnìjìnnì ńlá pátápátá ju àtẹ̀yìnwá lọ. Èyí jẹ́ pé àníṣe gbogbo ibikíbi yóò kó wù kó jẹ́ tí a bá ti kóra jọ pọ̀ níbi ní búburú nípa tèmi, Àmúyó bí ọtí wáìnì dídùn, àní kí wọ́n mọ ìjà ara wọn, kí wọ́n sì mọ jẹra ní àwọn ọ̀run. Bẹ́ẹ̀ ni kí wọ́n mọ jì sínú gbogbo kòtò tí wọ́n bá gbé fúnra wọn, kí wọ́n sì mọ tẹsẹ̀ bọ́nú àwọn tí wọ́n tẹsẹ̀, nítorí pé ẹnu ìwọ Ọlọ́run àlàyé lọ sọ, àní kí nítorí pé wọ́n sá ti gbé ọ̀rọ̀ rẹ̀ ga ju gbogbo orúkọ rẹ lọ, kí gbogbo tí ń ṣe àti àwọn nǹkan ẹ̀yà níbi gẹ́gẹ́ bí a ṣe fìdí rẹ̀ múlẹ̀ pé kí oṣó àti àjẹ́ bọ́ sí wáyé kí wọ́n mọ jẹ́ ní kí parun pátá, àní bí kí a ti kóra jọ pọ̀ nípa tèmi. Kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àtàgbà pọ̀ sọ mi di ẹ̀rù ńlá àti jìjìlá nínú ẹ̀ pátá, tó bẹ́ẹ̀ gẹ́ pé kì yóò ṣe ohun kan, agbára kan, ìjọba kan, ìgbìmọ̀ kan, àbí ìmísí kan àti olùsọ pé òun lè dúró lójú ọ̀nà láti mọ ṣe ìdíwọ́ àbí ìnira fún mi mọ́, bí kò sí pé èyí tó bá fẹ́ fẹ̀mí ara rẹ̀ ṣòfò. Pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Agbára àkọ̀tun iná ẹ̀mí mímọ́ àti mísẹ́ mo bèrè bàbá gbé wọ̀ mí lójijì. Agbára àkọ̀tun iná ẹ̀mí mímọ́ àti agbára mo bèrè bàbá gbé wọ̀ mí lójijì. Láti òkè wá bàbá kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Láti òkè wá kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Ayérayé o, ó yá, àtúbọ̀ sọ mi di ẹ̀rù ńlá àti jìnjà nínú ẹ̀pọ̀ àti àtúwà lọ. Àtúbọ̀ sọ mi di ẹ̀rù ńlá àti jìnjà nínú ẹ̀pọ̀ àti àtúwà lọ. Àtúbọ̀ sọ mi di ẹ̀rù ńlá àti jìnjà nínú ẹ̀pọ̀ àti àtúwà lọ. Ó àìtọ́ bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí wípé àníbíkíbi yòówù kóhùn tí wọ́n bá ti kó àjọpọ̀ níbi ní búburú nípa tèmi. Àì gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀ yá kí wọ́n mọ mọ ìjà ara wọn ní àmúyó bí ọtí wáìnì dídùn. Àì kí wọ́n sì mọ jẹrẹ wọn ní àjẹrun tó pé ẹnu òwò Ọlọ́run àlàyé lọ sọ. Rántí pé ìwọ gbé ọ̀rọ̀ rẹ ga ju gbogbo orúkọ rẹ lọ. Àní gbogbo kí bí wọ́n ti ń gbé gbèsè kí gbèsè bí nípa tèmi. Àní kí wọ́n mọ jì sínú ọ̀fìn táwọn gẹ́gẹ́ bá gbé sínú ara wọn sí. Àní kí wọ́n sì mọ tẹsẹ̀ bọ́ náà àwọn táwọn gẹ́gẹ́ bá tẹ sínú ẹ̀ tí wọ́n bá tẹ sílẹ̀ fúnra wọn. Nítorí pé ẹnu òwò Ọlọ́run àlàyé lọ́sẹ̀ ti fìdí rẹ̀ múlẹ̀ bẹ́ẹ̀. Ní orúkọ Jésù Kristi, ẹ tó kọ́ mi fún ẹ̀mí mímọ́ àtàgbára rẹ sẹ́. Ẹ sọ mi di ẹ̀rù ńlá àti ìjìjà nínú ẹ̀ tó bẹ́ẹ̀ débi wípé kí ni àní kì yóò tún sí ogun kan, agbára kan, ìjọba kí ìgbìmọ̀ kan ìjọ lè mọ̀ ṣe ìdíwọ́ àbí ìdènà àbí ìnira àbí ìyọlọ́nà àbí ìbàjẹ́ fún mi. Àní láti mọ ní ìtẹ̀síwájú rẹ̀, èyíkéyìí tó bá dàn àní sódò kó Jésù àtẹ̀pàtẹ̀ pé Jésù bẹ̀jẹ̀ ní àti ẹsẹ̀ mi. Bàbá kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Àyè àbátọ̀ sọ mi di ẹ̀rù ńlá àti ìjìnlẹ̀ nínú ìtàtúwà lọ. Àní láti mọ jásó tó ṣiṣẹ́ kúrò nínú agbára tó jẹ́ kúrò àní láti mọ borí àti mọ lékè sàyìn gbàgbó gbogbo ní ọjọ́ gbogbo. Olúwa, iná ẹ̀mí mímọ́ àti agbára ni mo fi gbé wọ̀ mí lójijì. Àní iná ẹ̀mí mímọ́ àti agbára ni mo fi gbé wọ̀ mí lójijì. Àní gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀ láti fìdí rẹ̀ múlẹ̀ wípé àní kí oṣó àtàjẹ́ kó bẹ̀ sí wà láàyè. Gbogbo àti wẹ́pẹ́rẹ́ wọn ní àìkà ènìyàn àwọn níbẹ̀ ní búburú ni àwọn apẹ́lójú àǹfààní àkókò ní sọ àfọjọ́ ní sọ fún ni. Àìkú ogun wọn bẹ̀rẹ̀ sí ní sòfò dànù, kó bẹ̀rẹ̀ sí jẹ́ ohun ìgbé, ohun ìgbìngbìn. Àní ohun tí àwọn kọrin àgbèrè fún wípé ó ti gbóṣe, ó ti gbére. Olúwa kọ́ mi fún ẹ̀mí àtàgbà sọ mi di ẹ̀rù láti jìnnà nínú ẹ̀ pátá nínú ẹ̀. Èyí tẹ́nikẹ́ni ò gbọ́dọ̀ jó dàbí náírà mọ́ ní ipa gbàtà tó fi lọ́rùn. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Lẹ́yìn ìyìn yìí, ní ọ̀tun ju tàtẹ̀yìnwá lọ, gbogbo tí ń ṣe ìkólọ mi ọjọ́ pípẹ́, ilẹ̀ mi, ilé mi, mọ́tò mi, àwọn iṣẹ́ mi, irinṣẹ́ mi, gbogbo tí ń ṣe ìgbéga mi, àyànmọ́ mi, ìṣẹ̀dá mi, ògo mi, àìtẹ́ mọ́tà àwọn ọ̀ràn ìṣáájú, ó yá gbogbo ẹ̀ kó di gbígbà fún bàbá, kó bẹ̀rẹ̀ sí di gbígbà fún wájà ìkù sí ibì kankan. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Bàbá, èmi ti dá gbogbo ògo yìí padà sọ́dọ̀ rẹ gẹ́gẹ́ bí ìyìn rẹ. Olúwa, mo dá gbogbo rẹ padà sọ́dọ̀ rẹ. Ìdí mo ṣe ké ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ó yá kọ́ mi fún àkọ̀tun agbára àti iná ẹ̀mí mímọ́ ìjọ tẹ̀wá lọ. Olúwa kọ́ mi fún àkọ̀tun agbára àti iná ẹ̀mí ìjọ tẹ̀wá lọ. Àyà kọ́ mi fún àkọ̀tun agbára àti iná ẹ̀mí ìjọ tẹ̀wá lọ. Ohun gbogbo tí ń ṣe ilẹ̀ mi, àní gbogbo tí ń ṣe ìpín mi, àní gbogbo tí ń ṣe ògo mi, àyẹ̀wò mi, ìṣẹ̀dá mi, ire mi gbogbo. Àní tẹ́ mọ́ ògo ọ̀tá àwọn ọ̀ràn ìṣáájú ẹ kúrò tí mo rí lónìí ní àwọn ọ̀ràn tó ti kọ́ ni. Bí ọ̀yá tí wọ́n fi kó orúkọ Jésù, àkọ́bẹ̀ sì gbé wà pátá nípa agbára àṣẹ rẹ̀. Àní tẹ́ mọ́ ògo táwọn ọ̀ràn ìṣáájú tó kúrò tí ẹ kúrò tí mo rí lónìí. Àní gbọ́ kọ́bẹ̀ sì gbé àfọwọ́sì mọ́jú fún ní orúkọ Jésù bàbá. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo bẹ̀ wá gbé wọ̀ mí lójijì. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ rẹ̀. Olúwa kún mi fún agbára rẹ̀. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún mi fún agbára. Láti ọ̀rọ̀ iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo bẹ̀ wá gbé wọ̀ mí lójijì. Àní gbogbo tí ń ṣe ògo mi, ìpín mi, ilẹ̀ mi, ire mi, àṣeyọrí mi. Àní gbogbo tí ń ṣe àṣeyọrí, ìgbéga àti ìbùkún mi, iṣẹ́ mi àti gbogbo iṣẹ́ olúwa pátá. Tẹ́ mọ́ ògo tó yẹ káwọn ẹ̀ṣẹ̀ yóò tún wò ló tí wọ́n fi kó bàbá gbọ́ ẹ̀kọ́ bẹ̀ ti dìgbà fún wá ti gbà wá ti yọ. Àìkọ́ bẹ̀ ti gbà kó sì mọ̀ dílò fún láì múra kan dání. Kó di gbà fún kó sì mọ̀ dílò fún láì múra kan dání. Tí gbogbo agbára tó fi ya gbogbo ẹ̀ kó di gbígbà fún pátá, àní kó sì mọ̀ dílò fún láì múra kan dání. Bàbá kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ̀, kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ̀, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, Olúwa gbé wọ̀ mí lójijì. Gbogbo tí ń ṣe ògo mi, ìṣe mi, ayọ̀ mi, ìgbéga, ìṣòro mi, àní tẹ́ mọ́ ògo táwọn ará ìṣẹ́jọ́ ẹ̀kún òtún tí wọ́n ti kó ní agbára kó di gbà fún kó sì mọ̀ dílò fún mi pẹ̀lú ayọ̀ tàbá pẹ̀lú àti pẹ̀lú ti àtìlẹ́yìn rẹ̀ láì múra kan dání nínú ọ̀pọ̀lọpọ̀ ayọ̀, àlàáfíà tẹ̀mí gígùn àti ìtura àti gbogbo agbára tó fi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì orúkọ Jésù ẹ̀mẹ́ta. Ọlọ́run kọ́ mi fún agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ̀. Ìkórè ayọ̀, ìkórè ayọ̀, èyí tó kún fún ọ̀pọ̀lọpọ̀ èrè tó ga tó tayọ jùlọ, tó kún fún ọ̀pọ̀lọpọ̀ ìbùkún, ìgbéga, ìṣílógo tí ò lẹ́gbẹ́ tí ò lódiwọ̀n.
Èyí tí yóò mú kí ẹ̀rí ayọ̀ mi kó pọ̀ tó bẹ́ẹ̀ débi wípé kì yóò ní àkàwé, kì yóò lẹ́gbẹ́, kì yóò ní òdiwọ̀n. Èyí tí yóò mú kí ẹ̀rí ayọ̀ mi láti mọ kọrin ògo rẹ̀ sí Ọlọ́run, táwọn yóò sì mọ darapọ̀ láti mọ kọrin ògo pẹ̀lú rẹ̀, pẹ̀lú láti rí kọrin ògo yóò túbọ̀ pọ̀ ju àti wá lọ. Bàbá, kún mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ní ànító, ní àníṣẹ́kù, ní àní àkọsí ya kí n bẹ̀rẹ̀ sí ní kórè lọ́pọ̀lọpọ̀. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Àkọ́tún agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ mo béèrè fún, bá gbé wọ̀ mí lójijì. Agbára àti òkè wá, iná ẹ̀mí mímọ́ àti òkè wá ni mo béèrè fún, bá gbé wọ̀ mí lójijì. Olúwa ju ti àti wá pọ̀ kún mi fún agbára rẹ, wá pọ̀ kún mi fún ẹ̀mí mímọ́ rẹ, wá pọ̀ kún mi fún agbára rẹ, wá pọ̀ kún mi fún ẹ̀mí mímọ́ rẹ ní orúkọ Jésù Kristi. Àní kún mi fún agbára àti ẹ̀mí mímọ́ rẹ ṣe ní orúkọ Jésù Kristi. Àní kún mi fún àkọ́tún agbára àti ẹ̀mí mímọ́ rẹ, ìkórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀, àyè tó pọ̀ pọ̀ èrè ayọ̀ tó ga tó tóbi jọ tẹ́lẹ̀ pé tó lójúmọ́, èyí tó pọ̀ pọ̀ ìbùkún rẹ àti gbéga ìṣelógo tàbí láti rẹ tó mú kó tí ń ṣe ẹ̀bùn rẹ̀ bùn pé láti orí tẹ̀mí mọ́ wa ní àyè tó ní àìṣe ní àyè ọkùnrin àṣẹ tó bẹ̀ jẹ́ ìkùnrin sílẹ̀ ìgbà ya kébẹ̀rẹ̀ sí ní kó wọn báyìí, ní kó tí kébẹ̀rẹ̀ sí kó wọn báyìí. Àìlẹ́yìn yìí, Olúwa bá bọ́ mẹ̀mí mímọ́, akọ̀tún agbára àti ní ẹ̀mí mímọ́ láti òkè wá, àní mo bèrè fẹ́ gbé wọ̀ mí lójijì, ìkórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀ dájú láì ṣẹ́kù, èyí tí ó tún mú kí ẹ̀rí ayọ̀ mi kó túbọ̀ pọ̀ ibo sùpọ̀ lọ, èyí tí ó mú kí ẹ̀rí ayọ̀ mi kó túbọ̀ ta ibo tayọ, èyí tí ó mú kí ẹ̀rí ayọ̀ mi kó túbọ̀ sọ ọ̀pọ̀lọpọ̀ àmì ìdẹ́ tí wọ́n tún mọ̀ darapọ̀ pẹ̀lú mi láti mọ yìn ọ́, láti mọ gbórúkọ rẹ, láti mọ fọpẹ́ yàtọ̀ gbórúkọ rẹ. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ rẹ, Olúwa kún mi fún agbára rẹ, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ rẹ, Olúwa kún mi fún agbára rẹ. Agbára àti òkè wá ni mo béèrè fún, Olúwa gbé wọ̀ mí lójijì. Èyí ẹ̀mí mímọ́ àti ẹ̀kọ́ ni mo béèrè fún, gbé wọ̀ mí lójijì. Agbára àti òkè wá àti olóòtú ni mo béèrè fún, gbé wọ̀ mí lójijì. Èyí ẹ̀mí mímọ́ àti agbára àti òkè wá ni mo béèrè fún, gbé wọ̀ mí lójijì. Ní gbogbo rẹ, kún mi fún ẹ̀mí àti agbára rẹ sẹ́. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ. Àní kórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀ ní àmì tó náà ṣe náà ọkùnrin àti tó bẹ̀ jẹ́ ìkùnrin sí àgbà débi pé àmúyí gba àwọn ènìyàn, àìlọ́nà gba àwọn ènìyàn, àní wọ́n mọ̀ jàǹfààní nínú rẹ̀, èyí tí ayé tí wọ́n lè sì mọ̀ gba yí padà rere. Bàbá, kún fún ẹ̀mí mímọ́ rẹ, Olúwa kún fún agbára rẹ, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ, Olúwa kún fún ẹ̀mí àtàgbára rẹ, àìkí gbogbo yóò tó wọ́n jẹ́ ibùjẹ́ tirẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Jẹ́ ká lọ kọrin yìí, a kọ nígbà méje, lẹ́yìn rẹ̀ a ṣe oore ọ̀fẹ́. Àdúrà rẹ ti gbà, àdúrà mi ti gbà, ẹ̀rí rẹ ayọ̀ tó lógo tó tayọ jùlọ lóko. So o ti ní ẹ̀rí rẹ tẹ́lẹ̀, gbọ́ mi, lọ́tẹ̀ yìí ẹ̀rí rẹ yóò tún wá peléke sí ju tàtẹ̀wá lọ, títèmi náà yóò peléke sí ju tàtẹ̀wá lọ. Lóòótọ́ àwọn èèyàn rí ògo ọlá àtọlọ àti títóbi Ọlọ́run nínú ayé rẹ, nínú ayé mi, ṣùgbọ́n lẹ́yìn yìí ó rí wípé kí ni àwọn yóò túbọ̀ mọ rí ògo ọlá àti ẹwà títóbi Ọlọ́run nínú ayé rẹ ju tàtẹ̀wá lọ. Bẹ́ẹ̀ ni nínú ayé títèmi náà pẹ̀lú. So fi ayọ̀ àti ìdùnnú àti ìgbàgbọ́ kọrin àkọọ́lẹ̀ méje, lẹ́yìn rẹ̀ a ṣe oore ọ̀fẹ́, ìyókù tún tẹ̀síwájú, àtúntẹ̀síwájú nínú ìrìnàjò wa pẹ̀lú Ọlọ́run láti mọ kí ni ète rẹ̀ àti ìfẹ́ rẹ̀ àti láti mọ gba èrè ọ̀tun lójoojúmọ́. Bá a ṣe ń ṣeré, ó sì ti dára fún wa. Má kọjá mi Olùgbàlà, gbọ́ àdúrà mi. Gbà tí wọ́n bá ń pẹ́ lómìíràn, má ṣe kọjá mi. Jésù, Jésù, gbọ́ àdúrà mi. Gbà tí wọ́n bá ń pẹ́ lómìíràn, má ṣe kọjá mi. Má kọjá mi Olùgbàlà, gbọ́ àdúrà mi. Gbà tí wọ́n bá ń pẹ́ lómìíràn, má ṣe kọjá mi. Jésù, Jésù, gbọ́ àdúrà mi. Gbà tí wọ́n bá ń pẹ́ lómìíràn, má ṣe kọjá mi. Má kọjá mi Olùgbàlà, gbọ́ àdúrà mi.
Gbà tí wọ́n bá ń pẹ́ lómìíràn, má ṣe kọjá mi. Jésù, Jésù, gbọ́ àdúrà mi. Gbà tí wọ́n bá ń pẹ́ lómìíràn, má ṣe kọjá mi. Má kọjá mi, Olùgbàlà, gbọ́ àdúrà mi. Gbà tí wọ́n bá ń pẹ́ lómìíràn, má ṣe kọjá mi. Jésù, Jésù, gbọ́ àdúrà mi. Gbà tí wọ́n bá ń pẹ́ lómìíràn, má ṣe kọjá mi. Má kọjá mi, Olùgbàlà, gbọ́ àdúrà mi. Gbà tí wọ́n bá ń pẹ́ lómìíràn, má ṣe kọjá mi. Jésù, Jésù, gbọ́ àdúrà mi. Gbà tí wọ́n bá ń pẹ́ lómìíràn, má ṣe kọjá mi. Ó kù ẹ̀ẹ̀mejì ó. Má kọjá mi, Olùgbàlà, gbọ́ àdúrà mi. Gbà tí wọ́n bá ń pẹ́ lómìíràn, má ṣe kọjá mi. Jésù, Jésù, gbọ́ àdúrà mi. Gbà tí wọ́n bá ń pẹ́ lómìíràn, má ṣe kọjá mi. Ó kù ẹ̀kan. Má kọjá mi, Olùgbàlà, gbọ́ àdúrà mi. Gbà tí wọ́n bá ń pẹ́ lómìíràn, má ṣe kọjá mi. Jésù, Jésù, gbọ́ àdúrà mi. Gbà tí wọ́n bá ń pẹ́ lómìíràn, má ṣe kọjá mi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, mo dúpẹ́ lọ́wọ́ rẹ pé ìwọ gbọ́ àdúrà mi, ìwọ ò kọjá mi láì bẹ̀ mí wò, láì súre sínú ayé mi. Bàbá, gba ọpẹ́ àti ìyìn mi, àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Mo gbé ọ ga, mo yìn ọ́ lógo, mo sọ wípé o ṣé, Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, ìtorí wípé ìwọ kò rí kọjá láì bẹ̀ mí wò. Mo dá gbogbo padà sọ́dọ̀ rẹ, ìtorí pé ìwọ gbọ́ àdúrà mi. Mo dá gbogbo padà sọ́dọ̀ rẹ fún gbogbo oore tí wọ́n tún ti ṣe sínú ayé mi ní ọ̀tún ní òre. Mo dá gbogbo padà sọ́dọ̀ rẹ fún àṣepẹ́ tí wọ́n tún ti ṣe. Bàbá, gba ọpẹ́, Olúwa gba ìyìn. Síwájú àti ìyá mọ̀ gba ògo lọ, ìyá mọ̀ gba ìyìn lọ, ọmọ jẹ́ agbára rẹ so. Bàbá, àkọ́tún agbára àti iná Ẹ̀mí Mímọ́ rẹ wá túbọ̀ sọ̀kalẹ̀ ju àtiwá lọ. Iná Ẹ̀mí Mímọ́ àti agbára túbọ̀ sọ̀kalẹ̀ ju àtiwá lọ, láti mọ kọ́ wa, láti mọ tọ́ wa, láti mọ bọ́ wa, láti mọ súre wa, láti mọ bùkún wa, láti mọ fi wá mọ̀nà. Olúwa, wá túbọ̀ sọ agbára àti àṣẹ àti iná Ẹ̀mí rẹ àti wa lọ. Ọwọ́ ọ̀tún agbára rẹ, ẹ á túbọ̀ nàìjíríà àti wa lọ, láti mọ gbé lẹ́nu kọ̀ọ̀kan wa lójú àti wa lọ. Ní ọ̀tún ní ọ̀tún, kẹ́ni kọ̀ọ̀kan kó tó wá mọ gba èrè ọ̀tún lọ́dọ̀ rẹ, kó tó wá mọ gba ìgbéga ọ̀tún lọ́dọ̀ rẹ, àṣìlógo ọ̀tún lọ́dọ̀ rẹ, àti àwa àti àwọn ìgbà àti ẹni tí wọ́n ń gbọ́ àti wọ́n wà. Ògo ni forúkọ rẹ pé ó ti ṣe èyí. Títí láwọn yìí láwọn gbọ́ orúkọ rẹ ga. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Mo kí wa lẹ́ẹ̀kan sí kú oríire títí ìyìn Ẹ̀kan láàrin oṣù tí í ṣe 15 oṣù ní orúkọ ti Jésù Kristi. Lẹ́yìn èyí àti èmi àti ẹ̀yin, ẹ̀rí ayọ̀ ló kù wá kù ìta ọmọ jẹ́ ìyanu tójú òrìrí, tétí ọ̀gbọ̀rí, tẹnu òròrí ní orúkọ Jésù Kristi ó bẹ̀rẹ̀ nínú ayé wa. Nítorí wípé kí ni a ti fìdí rẹ̀ múlẹ̀ wípé Jésù di tálákà káwa ká lè di ọlọ́rọ̀. Bẹ́ẹ̀ ni Jésù Kristi ó kú, ó jíǹde, ó jí àwọn tàṣẹ rẹ̀ sílẹ̀ láti sọ wá di ọmọ Ọlọ́run àti àjogún Ọlọ́run àti àjùmọ̀jogún rẹ̀ Ọlọ́run nínú Kristi Jésù. Ìtọ́ túmọ̀ sí wípé a ti di ológo jùlọ àti ẹni gbéga jùlọ ní gbogbo ọjọ́ ayé wa. A kò tún di ẹni lẹ̀ mọ́, ṣùgbọ́n ẹni òkè láàmú jẹ́ nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ẹ ká tún mọ̀ tẹ̀síwájú nínú ìrìnàjò wa pẹ̀lú Ọlọ́run nígbà gbogbo, nínú ìgbé ayé mímọ́ àti nínú ìgbé ayé tó fi ògo àti ìyìn fún Ọlọ́run, pàápàá jùlọ ìjọba ọ̀run. Ẹ jẹ́ ká mọ̀ ṣe ìrántí rẹ̀ ní gbogbo gbà. Bẹ́ẹ̀ kan náà mo tún kí wa wípé kí ni, ẹ jẹ́ ká tún mọ̀ palẹ̀ mọ́ fún ju bí a ṣe yin Ọlọ́run lógo ní ọjọ́, ká tún palẹ̀ mọ́ láti yìn nínú àwọn ọjọ́ 2 tó parí oṣù àti ọjọ́ 3 tó bẹ̀rẹ̀ oṣù èyí tí ń bọ̀ ní ọ̀nà ní orúkọ Jésù. Bá a ṣe yin Ọlọ́run lógo ní gbogbo ìgbà yẹn, yóò túbọ̀ mọ́ ṣe ohun ògo ọ̀tun nínú ayé wa ní gbogbo ìgbà. Mọ́ ṣe gbàgbé nínú ìyìn ní Ọlọ́run gbé. So tó bá tó àkókò yìí yẹn, mọ́ rí wípé kí ni ó ń faraya láti yin Ọlọ́run lógo, ògo ayọ̀ yóò sì mọ́ búyọ nínú ayé ẹnìkọ̀ọ̀kan wa ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ọ̀sẹ̀ ó dùn fún wa, ìrìn àjò ọ̀sẹ̀ yóò lógo lẹ́nu, yóò ní ògo àti èrè rẹ̀ tó tayọ jù fún wa ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ìwọ lọlọ́run òtítọ́, ìwọ lọlọ́run òdodo, ìwọ lọlọ́run àdánimọ̀ gbàgbé, ìyìn dúró de ọ́ lẹ́nu mi. Bàbá rere o, ìwọ lọlọ́run òtítọ́, ìwọ lọlọ́run òdodo, ìwọ lọlọ́run àdánimọ̀ gbàgbé, ìyìn dúró de ọ́ lẹ́nu mi. Atóbi jù ó, ìwọ lọlọ́run òtítọ́, ìwọ lọlọ́run òdodo, ìwọ lọlọ́run àdánimọ̀ gbàgbé, ìyìn dúró de ọ́ lẹ́nu mi. Ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ayé rẹ bàbá, adá gbogbogbò padà sọ́dọ̀ rẹ, gba ọpẹ́ àti ìyìn. Àjúbà rẹ aṣọ́nà bàbá, gba ọpẹ́ àti ìyìn fún àánú, oore ọ̀fẹ́ àti ìṣòro rẹ lórí ayé wa. Àmọ̀rírì rẹ o, àti àwa tí a wà níbí àti àwọn tí wọ́n gbọ́ àti wọ́n wò wá, aṣọ wípé ṣe gba ọpẹ́ àti ìyìn ní gbogbo ọ̀nà. Adá gbogbogbò padà sọ́dọ̀ rẹ fún ìyẹn ọjọ́ kan yẹn 15 oṣù ìtíwọ̀ jẹ́ agbára rẹ láàrin wa, ìtíwọ̀ bùkún ayé nìkọ̀ọ̀kan wa, tó ṣàṣepẹ́ inú ayé kọ̀ọ̀kan wa. Olúwa, ògo ni forúkọ rẹ títí láwọn yẹn láwọn gbórúkọ rẹ ga ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Oore ọ̀fẹ́ ti bàbá, oore ọ̀fẹ́ ti ọmọ, oore ọ̀fẹ́ ti ẹ̀mí mímọ́, ó súre fún wa, ó bùkún wa, ó gbé wa ró, ó sọ̀rọ̀ wa dayọ̀, ó ṣàṣepẹ́ ẹ̀rọ tó lógun tí ò lẹ́gbẹ́ tó lódì wọn nínú ayé wa. Ẹ̀rí rere ayọ̀ wa ó bẹ̀rẹ̀ ní àkọ́tútù àti wa lọ. Bẹ́ẹ̀ ni gbogbo kólọ ayé nìkan kan pátá, kálukú gbà tiẹ̀ padà láì kù sí nǹkan kan. Tẹ má ògo táwọn ránṣẹ́ tó yẹ kó tí wọ́n fi kó ni, kálukú gbà tiẹ̀ gbogbo padà láì kù sí nǹkan kan. Bẹ́ẹ̀ ni gbogbo ògo sì jẹ́ tọlọ́run alààyè. Ìjọba ọ̀run lórúkọ Jésù Kristi, ẹnì kọ̀ọ̀kan wa fi sí rẹ̀ jẹ́. Bẹ́ẹ̀ ni orí kò sì yí padà nígbà tí gbogbo ògo àti ìjẹ́ tó náà pàpàtà láì àti láláì ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Hallelujah méje. Hallelujah, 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 hallelujah. Ògo fàlùfẹ́.